Ọ̀wà ń bí tẹ́lẹ̀ ni.
Gbàmọdé náà lórí mi. Ń bọ wọ́n ti dáṣẹ rẹ̀ tọwọ́ sùnsùn tí ọ̀rọ̀ kan fẹ́ mọ́tọ́ láfẹ́sọ́nà tiẹ̀ ló fẹ́ fẹ́.
Now, kí ló tó lọ jí owó yẹn àti gold?
Má wọnú mọ́tò yẹn. Yaba.
Ń bínú gbogbo ìdọ̀tí àti ẹrẹ̀ tí mo fi ń yí ẹ lára káàkiri.
Ìyẹn tó ń ṣe yẹn ò tí ì ṣe nǹkan tìjú, ó ń ṣe rìhásà lọ́wọ́.
Wo ọ̀sáká lórúkọ tí wọ́n ń pè ní ẹ̀ẹ́dà yọ̀yọ̀yọ̀ lórúkọ tí wọ́n ń fi ẹ̀jẹ̀ oyún inú rẹ̀ ó yá kó pòórá.
Àgbẹ̀ o, ó yá gbé padà wá.
Túláàsì lòun ọbọ̀ jókòó ní ọ̀sán mi bó ṣe góńgóri imú rẹ̀ yóò tó sí.
Má ti sún ẹ̀.
Ó jẹ́ kí n rún ẹlẹ́wọ̀n.
Ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe kó lè bá rí bó ṣe yẹ kó rí.
Tí agbára tẹnìkan ti parí, tẹnìkan ti bẹ̀rẹ̀.
Wọ́n jí mi ní gold àtọwọ́. Ó lọ jí gold.
Ó tún máa jí owó, ó tún jí owó tún jí òjò owó aláró.
Ó tún ti lọ jalè. Placenta ìyàwó mi lè jí.
Ìwọ ló ní kó wá jí mi gbé.
Tó ìrírí ìlú yìí kò ní gbà yín.
Ṣé o sọ fún mi pé ó lè níyàwó tó gbé sínú ilé?
Gbogbo bó ṣe jí wọlé ṣe pátápátá ni wọ́n ní lórí CCTV.
Honestly, you are a disgrace to this family.
Bá rí mi, ó lè pa mí o.
Ṣé ẹ fi pé nǹkan kan ṣe wọ́n?
Ẹ jẹ̀bù rẹ.
Oúnjẹ ìlú wo nu?
Oúnjẹ yín náà ni.
Èmi jẹ ìjẹkújẹ ni, má fi bẹ̀ mí rárá rárá.
Kí ló rọ̀ pẹ̀lú ẹ̀? Ṣé wọ́n fi ṣé kó máa jalè ni? Ṣó fẹ́ ní ó fẹ́ fàyè mi jẹ ni?
Ohun tágbàlagbà bá rí lórí ìjókòó, bọ́mọdé gorí igi ìrókò. Rárá rárá kò lè rí o. Àlóhun tágbàlagbà rí o e lórí ìjókòó, bọ́mọdé bá gorí igi ìrókò. Rárá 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 kò lè rí o. Òye ṣóun làgbà ń wò. Mo ní òye ṣóun làgbà ń wò. Ẹ̀yin àgbà ẹ dákun òye. Ẹ má ṣe jẹ́ káyé yìí ó bàjẹ́ o. Ọ̀rọ̀ yìí ti fẹ́ bẹ́yìn yọ o. Ọ̀rọ̀ yìí ti fẹ́ pèsè jẹ́ o. Ẹ̀yin àgbà ẹ bá wa fòye gbé o. Ìwà ìbàjẹ́ ó gbáyé kan o. Ìwà ìbàjẹ́ ó gbáyé kan o. Lọ́jọ́ ọjọ́ sí wọn kì í hùwà ìbàjẹ́ o. Ayé máa ń lọ déédéé o.
Wá, mo ti wà lọ́nà o.
Ohun gbogbo ń lọ
Sórí mo ti mú wèrè mọ́ wèrè bí mo ti wà yìí. So ń gbọ́ mi?
Ẹ̀yin àgbà ẹ bá wa dá sí o.
Ẹ ẹ̀hẹ́n, gbogbo táìmù gbà tó bá wù kí n dé tó ti yẹ, kò bá jẹ́ 2 òru, ẹ kó jẹ́ 2 òru. Ẹ̀hẹ́n, mo ti ń bọ̀. Ìwọ má wọrí, mo ti ń bọ̀. Àdúró dè mí sẹ́ẹ̀, mo ti ń bọ̀. Ẹ̀hẹ́n, mo ti ń bọ̀. Alẹ́ yìí àlè alẹ́ kọ̀ọ̀kọ̀ alẹ́ tí mo ti mú kínní lé mo ti mú Ọmọ tí bá gbá mú á ti sùn. Á ti sùn.
Ẹ kalẹ́, kí ló ṣẹlẹ̀?
Yes, sir. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ìbàdàn ni mo lọ, ṣàánú mi.
Ìbàdàn?
Bẹ́ẹ̀ ni sà.
Ní time yìí? 7,000.
Ẹ
Kí ló ṣẹlẹ̀? Èmi ò ráyè, mò ń kánjú.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ wo, ẹ̀rí dààmú torí Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ń wò mí. Owó tó kù lápò mi bó ṣe wá ojú ₦500 lọ, ṣàánú mi.
Five.
₦500, ṣàánú. Ẹ wá, ẹ má lọ.
Ẹ ọmọbìnrin yìí, wọ́n sórí mo ṣe wà yìí, Ìbàdàn gan ni mo ti wá. Mo wá drop nǹkan fáǹtì mi bíbá yìí ni. Èèyàn ń dúró dè mí tó wà very very important.
Ẹ jọ̀ọ́.
Ọmọ kan tí mo lè ṣe, ojú lójú ṣàánú torí condition tá a wà yìí, ẹ lọ mú 6,500 wá.
Kò sí ibi tí mo ní bẹ́ẹ̀, ayé mi ti bàjẹ́.
Èmi mo kó bá yín ni.
Ẹ̀yin nìkan ni mo rí láti ibi over 2 hours tí mo ti dúró sí. Ẹ ṣàánú mi, ẹ wo condition mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Èmi mo fi condition yín síbẹ̀.
Ó dé, má bínú, màá san 1,000.
One
thousand, ẹ jọ̀ọ́.
Lọ Ìbàdàn. Ẹ mọ̀ bí gbàtẹ́ fẹ́ gbé sátà ni.
Lọ́sàn-án gangan, 300 náà ń gbé Ìbàdàn láti bí.
Ẹ dúró dọ̀sán gbà.
Ó yẹ, ẹ má bínú.
Ẹ dúró dọ̀sán
ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ó yẹ mú 3,000 wá.
Ó dá ṣe bẹ́ẹ̀ lè fẹ́ ràn mí lọ́wọ́.
Ṣé mi ò ràn yín lọ́wọ́ ní iye tí mo fẹ́ gbà yẹn? Mo bẹ̀rẹ̀, mi ò tí ì ràn lọ́wọ́ tó bẹ̀rẹ̀.
Ẹ jọ̀ọ́.
Èló lẹ ní jálẹ̀? Mo ń lọ o, ilẹ̀ ti ṣú o.
Ẹ má bínú, ₦2,000. Kódà àwọn aláàánú kan náà fi ṣe mí láàánú. Àwọn ọmọ olè ti gba pọ́ọ̀sì, gba báàgì, gba everything àtẹrù mi. Ẹ ṣàánú mi.
2,000.
Bẹ́ẹ̀ ni, olókùn lápò mi bẹ́ẹ̀ ṣe ń wò mí.
So tí n bá gba 2,000, á jẹ́ pé 1,000 mo gbé yín nìyẹn, àbí?
Irọ́ o, èmi nìkan, èmi nìkan. Ẹ lè gbé lómi tẹ bá rí.
Ọmọ tó wà nù yín gan. Ẹ mò ń béèrè lọ́wọ́ mi ò túmọ̀ bóyá àbèjì lọ́mọ yẹn. Ṣé ẹ mọ̀ pé ṣíìtì mi nìyẹn? Ẹ tọ́lá ẹ ń bí mí ní ìsinmi báyìí. Ọmọ tó wà nù yín, ó lè jẹ́ bèjì ni, ó lè jẹ́ bẹ̀ta. Ẹ fẹ́ sanwó ẹ̀yin nìkan. Ẹ ṣé owó wà lọ́wọ́ yín?
Ó wà lọ́wọ́ mi.
Ẹ wọlé.
Ẹ ṣé, ẹ ṣé, tí yóò ní bàjẹ́. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ̀yin náà rà láàánú o. Ẹ ṣé o, ẹ má bínú, mi lè bàjẹ́.
Ẹ̀rọ ẹ má fi oyún ba kíní ẹ ṣé bá tẹ̀ tí ma lọ lé panel lọ́la ni. So ti ya.
Ọlọ́run, ó ti yá. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, kò tí yá.
Ìwọ Ọlọ́run o.
Ẹ má Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ béèrè favour kan lọ́wọ́ yín.
Kí tún ló kù?
Ẹ jọ̀ọ́, ṣé last bus stop ṣàlẹ̀ máa já mi sí? Ṣé mo pé mo sọ fún yín pé 2,000 tó kù lọ́wọ́ mi yẹn, àwọn ẹnìkan náà fi ṣe mí láàánú. Kò sówó kankan lọ́wọ́ mi mọ́, kò dẹ̀ sí fóònù, kò sí nǹkan kan tí mo fẹ́ fi pèèyàn kan wá fún mi lówó o.
Ṣé bí Ìbàdàn lẹ lọ?
Bẹ́ẹ̀ni.
Last bus stop gangan lèmi gan lọ.
Ah, ẹ ṣé, bá ti débẹ̀ yẹn dà.
Ṣẹwà. Hello?
Hello. Bọ̀dá Báyọ̀.
Ṣẹwà. Bóò ni?
Ẹ kálẹ́.
Ah, kí ló dé? Kí ló ṣe?
Mo ti dáràn ni. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó wà o. Ó wà gidi gan, wàhálà ti wà gidi gangan ni o. Okay. Ọkọ mi kàn wọlé dé ni o.
Ló bá ní pé mo fẹ́ pa òun. Bẹ́ẹ̀ ni, ó ní mágùn wà lára mi. Bọ̀dá mi, mo ní mo ti fẹ́ rí mágùn. Ẹ ṣáà mọ ọ̀rọ̀ wọn tí mo ṣe. Ah, in fact, ó bínú gidi gan ni o. Tẹ bá rí bójú ẹ ṣe ń tuná, mi ò ever rí ní mood yẹn rí látijọ́ tí mo ti fẹ́. Ọlọ́run, mo bí tí mo ti rí mágùn.
Ó ṣe kí ni? Ah ah, kò ní sùúrù, ní sùúrù, kò yé mi. Gbé fóònù fún wọn pé mo fẹ́ bá wọn sọ̀rọ̀.
Ẹ́, ọkọ mi kẹ́, ó ti lé mi bọ́ síta tèfètèfè, kó síbi tí mo wà yìí. Èmi wà street. Mo ṣàkàn rí torí mi bọ́ sí mo fẹ́ mo ti try nọ́mbà yìí kan látẹ̀kọ́. Kó tó ṣẹ̀ṣẹ̀ lọ sí.
O kúrò lọ́dọ̀ ẹ̀. Oh, okay, fine, ní sùúrù. Ṣẹ̀wà ní kò ní sùúrù. Yẹ sunkún mọ́ náà, ṣe bí o pè mí lórí fóònù.
Bẹ́ẹ̀ni sá.
Then ní sùúrù. Ẹ̀hẹ́n, fine. So, pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, what exactly do you want to do?
Bọ́ bí mo ṣe wà yìí, mo fẹ́ wá hòtẹ́ẹ̀lì kan lọ sí street tó wà lẹ́yìn ọ̀dọ̀ wa yẹn. Yes, hòtẹ́ẹ̀lì kan wà ń bẹ̀, so máa lọ sùn bẹ̀. Tó bá dé dàárọ̀, máa padà wálé, bóyá ó máa lè gbọ́ nǹkan tí mo sọ, torí kò jẹ́ kí n explain ara mi. Bọ̀dá mi ṣe rí pé tèmi ti bá mi. Kò sí nǹkan tí ò sọ tán. Ó ní ṣe pẹ̀lú gbogbo nǹkan tóun ṣe fún mi. Bọ̀dá mi, ẹ gbọ́, ṣé mo lè ṣekú pọkọ mi?
No, Ṣẹ̀wà, o ò lè lodge sí hotel. Do you know why? Tó bá lodge sí hotel, anything lọkọ ẹ lè máa rò. So, I would say, okay. Màá fẹ́ kó wọ́kadà or cab or anything kó máa bọ̀ lọ́dọ̀ mi.
Ẹ wò bọ̀dá mi, mi ò wá. Mi ò lè wá sí Ìbàdàn. Kí ni mo fẹ́ wá ṣe ń Ìbàdàn? Ṣé ọkọ mi tó bá jẹ́ pé tòótọ́ ló nífẹ̀ẹ́ mi, tí mo bá lọ lodge hotel, tó bá máa fi dọ̀la tí mo bá padà wálé, ó yẹ kó lè gbọ́rọ̀ ẹnu tèmi náà. Mi ì wá sí Ìbàdàn, mi ì wá sí Ìbàdàn.
Àní kò ní sùúrù. Ah, ah, ṣáà méjèèjì máa máa sọ̀rọ̀ the same time ni. Ẹ̀hẹ́n, máa gbọ́. Kò make sense tọkọ ẹ bá gbọ́ pé o wà ní hotel, he can think anything. I'm a man, so mò ń sọ fún ẹ. Yes, but tó bá gbọ́ pé o sùn sọ́dọ̀ mi, then no problem. Then anytime tó bá ready láti bá mi sọ̀rọ̀, máa bá sọ̀rọ̀. Lọ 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 wá ọ̀kadà or cab, máa bọ̀ n'Ìbàdàn. Okay?
Ok, mo ti gbọ́. Màá máa lọ sí express báyìí báyìí, máa lọ wọ mọ́tò Ìbàdàn, máa tètè máa bọ̀. Ṣé ṣáà wà ń lé?
Ẹ mò ń dúró. Èmi fúnra mi màá máa lọ sí park, mo rí kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ok, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, má sunkún mọ́.
Ok sir. Mo ti gbọ́, mi sunkún mọ́.
Ẹ ọ̀kadà, anyone. Ó dáa, ó dáa, pẹ̀lẹ́.
Ọ̀dẹ̀ mi ti bá mi ṣé mo ayé mi ti bàjẹ́ ni.
Báyọ̀,
Ẹ ìfẹ́ mi.
Ìwọ àti ta lẹ jọ ń pariwo?
Mi pariwo jàre. Ṣé wàá wọn àtọkọ ẹ̀ wọ́n ní issue, ìyẹn dẹ̀ lè kúrò lé.
Good.
Yeah.
So what are you going to do now?
No, nothing. The only thing tí máa ṣe ni pé very soon a máa need láti lọ sí park. A máa lọ pick ẹ̀ torí mo ti sọ pé kó máa bọ̀ lọ́dọ̀ mi kíá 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 kíá.
Do you think it's safe?
Eh, mi ò tiẹ̀ wá mọ̀ bóyá ó safe or not because option tó fún mi, ó lóun fẹ́ lodge sí hotel. I'm speaking from a man's perspective. Tí ìyàwó mi bá fi lè lodge sí hotel, anything ni mo lè máa rò now, right? So mo fi sọ pé kó máa bọ̀ lọ́dọ̀ mi, bóyá ó jẹ́ cab o, bóyá ó jẹ́ ọ̀kadà, kó ṣáà máa bọ̀, kó máa bọ̀.
Course, you're
Yeah.
Okay, so when are we going?
Very soon, very soon. Mo kàn fẹ́ àti mọ́tò àfà bá mú key, bá mú key.
Your food is ready.
No, ṣáà bá mú key mọ́tò, mi ò jẹun, mi ò jẹun, ó ti wà lọ́nà. Mú key, bá mú key, ó wà lórí table.
Okay.
Ó wà lórí table.
Àwọn ìyá mi, ìjọba ló club lórí
Oh baby! Baby Alpha! Oh baby!
Dúró, ìwọ náà bá mi dúró náà. Kí ló ṣe bóyá sáré mi pẹ́pẹ́ yẹn?
Ṣàkọ star motion.
Madam, mi ò kí ń ṣara àwọn ẹ fara yín balẹ̀.
Ọlọ́mọ máa yẹ.
A ní kẹ́ ẹ dìde.
Ayé olórí burúkú ọmọ yìí. Yé yé.
Madam, Kí lẹ́yìn náà wá ń ta by this time?
Sir. Ah, ajá ò máa ń gbé yín lọ́mọ lọ.
Àmín, àmín.
Ẹ màmá ní dààmú.
Àmín.
Ọdún ẹ̀gbọ́n mi ni mò ń lọ Ìbàdàn, mo dẹ̀ ní kí n lọ wọ mọ́tò. Bá àwọn olórí burúkú ibi ìmọ̀, wọ́n ti gbowó mi, wọ́n ti gba fóònù. Ṣeré tiẹ̀ mi gan. Inú báàgì tí wọ́n gbé yẹn ló wà.
Madam, ẹ máa kẹ́lẹ́ dà yín pé o. Ṣé ẹ rí káyọ̀kẹ́ mi ò jókòó síbi tí mo wà yẹn ni? Àwọn boys yẹn ń tà sọ ẹ̀kọ́ làbá máa sọ. Customer mi gan ló gbé mọ́tò yìí fún mi tí mo fẹ́ ṣe nǹkan nú ẹ̀. Mo yẹ decide láti sùn sínú ẹ̀. Because tí n bá sùn síbẹ̀, wọ́n á yọ ẹ́ńjìn mọ́tò yìí, wọ́n á yọ táyà, kò sí nǹkan tó kì í yọ ń bí.
Ah, Ọlọ́run má máa jẹ́ ìṣirò láyé mi, kí ni mo ṣe yìí fún báyìí torí ọ̀nà.
Madam, Kí lẹ́yìn náà wá ń ṣe ta by this time?
Sá. Mo ń lọ sí Ìbàdàn ní máa ṣe. Wọ́n lè sì gba báàgì mi, wọ́n ti gba fóònù, gbogbo nǹkan tí mo lè fi débi tí mo ń lọ ló wà nínú báàgì abẹ́rẹ́ ayé mi bá.
Tẹ́ bá mind, madam, ṣe rí ilé mi wà ń bí, ṣe lè sùn síbẹ̀ mọ́jú?
Ah, uncle, ẹ ṣé, mo dúpẹ́ o, ṣùgbọ́n mi ò ní lè sùn lé yín. Ṣé rí bí mo ṣe ń dúró igan, mo ti ń pẹ́, bọ̀dá mi ti máa máa retí mi, bọ̀dá mi Báyọ̀ ti máa máa retí mi.
Ah!
Fóònù mi, bọ̀dá mi Báyọ̀ máa máa pè mí, wọ́n ní mi pè. Ilé wọn fẹ́ ṣe.
Madam, ṣe rí pẹ̀lú condition tẹ wà yìí, ṣe rí ₦2,000 tó kù lọ́wọ́ mi láyé lọ́rùn, mo fẹ́ fi ṣe mọ́tò customer mi fanbẹ̀ tí ẹ mo fẹ́ fi ṣe láàárọ̀ ọ̀la. Ṣùgbọ́n ojú ló rojú ṣàánú, ẹ kí n fún yín.
Ẹ máa fún mi 2,000.
Ẹ má wọ̀ ẹ fọkàn balẹ̀. Mo lóore làwọn.
Ẹ ṣé, tí yín ò ní bàjẹ́ láéláé, ẹ ṣé, ẹ ṣé bàbá mi.
Àmín, ẹ má worry, ẹ má Ẹ má worry.
Ọlọ́run á bá mi dúpẹ́ fún Ẹ ṣé o.
Ẹ wọ bàtà yín.
Ẹ ṣé gan ni o. Ẹ ṣé o.
Ṣé wàá rí nǹkan tí mo fẹ́ sọ fún yín? Ṣé ẹ má gbà bí yìí o. Ọ̀nà yìí làwọn ọmọ burúkú yẹn gbà báyìí ní kẹ́ gbà ẹ̀yìn school yẹn. Tẹ́ bá ti yí síbi ẹ̀yìn fence yẹn, express lè máa já sí, ẹ máa rí mọ́tò.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Kò sí wàhálà.
Ẹ ṣé gidi gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin náà máa bọ́ lóore pàdé.
Àmín, àmín, àmín.
Ọmọ ẹ̀yìn bàbá yẹn kò ní dá fún yín.
Díẹ̀, díẹ̀,
Ọlọ́run á bá yọ yín jẹ́.
Ìpè yín ò lè ràn wọ́n mọ́ iṣẹ́.
Madam, sí ò sí? Ah. Sí ò sí nǹkan? Bẹ́ẹ̀ ṣe mi rí yẹn, ẹ ò kò mà sí ṣòro tó le títí tó kọjá àdánwò. Ní tó bá ṣẹlẹ̀ ní kẹ́ sọ fún mi, ọkùnrin lèmi náà. Ẹ kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n mọ̀, kò sí wàhálà kankan. Àwa náà, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀bùn ní mọ́tò má ṣe yọnu.
Ah, kí n má ṣe yọnu ń bò, kí n mú kí n ṣe yọnu, ó yé mi ju bẹ́ẹ̀ ṣe rò ó lọ pátápátá. Ẹ ọkùnrin fún yín lóyún, kò gbóyún. Ẹ wo àìmọye àwọn ọkùnrin kan wà, toyúntoyún ni wọ́n tó máa ń gba obìnrin. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ fine. Ah, tá a bá yọ tí ipe tọwọ́ oyún tẹ ní, ipe toyún tẹ ní o, wàhálà, ẹ wà beautiful. You are beautiful woman, beautiful woman. Ẹ wo, ẹ má rò, ẹ̀yin náà fine, ẹ fine gan ni o. Ah, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe tún lóyún, ẹ tún fine. Àwọn kan máa ní.
Pick your call, Ṣẹ́wà, ó dẹ̀ pick call, pick call. Àbúrò ní kí fóònù máa rí nǹkan máa pick.
Ọkọ mi, calm down.
Mo calm.
Calm down. Just calm down.
Mo calm.
A máa rí ohun tí ṣe wà láyọ̀.
Oh, understand. You cannot understand. You cannot understand. You cannot understand.
Ṣáà ti ṣe mistake báyìí.
Is that the issue? That's not the issue. The problem is mo tiẹ̀ fẹ́ mọ ibi tó wà, kí n tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kò gbé call now. Kò gbé call.
Àwa náà ta ní kó máa bọ̀ at this time of the night? Ó ti late already, babe.
Yeah, what do you have expected me to do?
Oh, okay. Ṣé kò ṣe pé àǹtí Ṣẹ̀wá lọ sí former house wa? Because mi ìròpọ́n tí wá wò wá ń bíbá ẹ̀ tẹ́lẹ̀. Ah.
Okay, orí yẹn sọ, ó possible torí àtìgbà tá a ti kó wá síbí kò mọ bí, right? Kò tí ì débì, so ìyẹn. But then ṣe wà smart now, á ti pè mí. Tí kò bá tiẹ̀ pè mí, á gbé call yẹn ní problem mi, kó tiẹ̀ gbé call, kó gbé call. Eh?
I think we should go there.
Hello. Kí ni gbogbo rádàrá tó ń bá mi sọ yẹn náà? Máa bá mi sọ jáde sáde wọn èmi àti ẹnìyẹn, kí ni wèrè gan? Ah, ó lọ níbo ni níbo bá mi sọ̀rọ̀ sí jáde. Ìwọ jẹ́ ndéke, jẹ́ kí n dé kí má bàa, jẹ́ ndé kí má bàa.
Ah, ah, ah. Bàbá onímọ́tò, ẹ jọ̀ọ́, ẹ rọra. Kí ló wáá dé tó yìí? Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń sáré, mo fẹ́ fẹnu gúnlẹ̀ ń bẹ̀ yẹn dẹ̀ rí condition mi kò dá báyìí.
Ẹ máa wò, à ń torí àjàjà àjà ni wọ́n ń jà lẹ́ńkùlé. Ṣé kò ń ṣe torí tiyín náà ni gbogbo ẹ wàhálà ilé ìtòlúwẹ̀ ń ṣe yìí ni? Ẹ ń sọ̀rọ̀ pé kinní torí tiyín kọ́ ni mo ní ṣe gbogbo wàhálà tí mo ṣe yìí ni.
Torí ta lẹ ṣe ń ṣe wàhálà? Ẹ wo, ẹ má dà pọ̀ mọ́ra wọn o. Bẹ́ẹ̀ ni, ẹ má dà pọ̀ mọ́ra wọn. Ẹ ń sáré, ó ṣe papọ̀ mọ́ pé torí tèmi lẹ ṣe ń ṣe wàhálà. Ẹ dẹ̀ ń pariwo mọ́yàn lórí fún ẹ̀yin àtẹ̀ǹtẹ̀ tó ń jà lórí fún ẹ yanjú ẹ̀ náà. Ẹ sọ fún wọn pé ẹ ń drive lọ́wọ́.
Ẹ kí n sọ fún wọn pé mò ń drive lọ́wọ́. Ó dáa o, ok. Ẹ jọ, ńgbà tí ẹ mo fẹ́ gbé yín, kí lẹ̀yin sọ fún mi? Kí lẹ̀yin sọ fún mi? Ẹ sọ pé ẹ lọ sí bus stop àbí nǹkan tẹ́ sọ fún mi kọ́ yẹn? So ẹ nítorí pé ẹ ń bá mi sọ nǹkan tó ń bí mi inú sí báyìí, mo dẹ̀ ń torí tiyín, mo dẹ̀ ń rush. Ẹ bá mi sọ nǹkan. Ẹ wo, ọ̀tọ̀ọ̀tọ̀ lógún o. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ fún yín ni pé bá a ṣe ń lọ yìí, àdúrà ẹ̀yọ̀ kan tí kẹ́ máa bá mi gbà ni pé bá a ṣe ń lọ yìí o, nǹkan tí mò ń torí ẹ̀ lọ, kí n bá bẹ́ẹ̀. Tí mi ò bá bá bẹ́ẹ̀, ẹ ti ní problem o. Mi máa já yín lẹ̀ síbi tó bá wù mí ni o.
Ẹ wo ìjọ, nítorí ọlọ́ ṣe rí nǹkan tó wà lára mi tó ń ṣe èmi gangan, ó ju gbogbo eléyìí tá à ń sọ yìí lọ o. Ẹ jọ̀ọ́, ẹ má tó dákún problem mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Torí pé mo sọ fún yín kí n tó wa mọ́tò yìí, mo sọ kí n tó wa mọ́tò, mo bẹ̀ yín, mo ní kò ₦2,000 péré ló kù lọ́wọ́ mi. Ẹ ₦2,000 péré ló kù lọ́wọ́ mi. Ẹ dẹ̀ ti sọ pé kí n wọlé. Nígbà tẹ́ bá já mi síbi tí ò ń ṣe bus stop ń sìn, báwo mo yẹ fẹ́ ṣe?
Ẹ kò sí problem. Rísí tí ò sì sí problem ni pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni, ẹ àfi tẹ́ bá mọ̀ pé ẹ lè fowó kún owó tí ẹ fẹ́ ta àjọ ní àdéhùn, máa gbé yín débi tẹ́ ẹ lọ. Condition kan wà ní tí máa kọ́kọ́ débi tí mò ń lọ o, ẹ nǹkan tí mo fẹ́ lọ ṣe o, tó bá jẹ́ pé ó máa dọ́ọ̀nù o, ẹ̀hẹ́n, tó bá ti dọ́ọ̀nù, ibẹ̀ gan lẹ ti kàgbákò. Torí ẹ máa bá ti yín lọ ni. Àmọ́ tí ò bá dọ̀nù, mo lè gbé yín débi tí anywhere tẹ́ bá lọ, tẹ́ bá ti assure mi pé ẹ máa fowó kún, no problem.
Mo máa dárọ̀, mo máa dárọ̀, mo máa jírí, mo máa rìnrìn.
Ẹ dẹ̀ ń pariwo ẹ ní ẹ wá, ẹ̀pù ni mo ṣe fún yín o.
Ẹ dùn ẹ.
Ẹ̀pù ni mo ṣe fún yín, èwo ni mo mà dáràn, mo mà dáràn.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ̀rọ bẹ́ẹ̀ ṣe ń já gbogbo ẹ̀ tẹ́ ń fi kan ràn kan tẹ́ ẹ mú náà látàárọ̀. Ah, ara fún mi. Ah, ah, ọkọ mi, nǹkan tó ṣe fún mi yìí ò dáa. Ó dáa, mo ti gbọ́. Ṣe rí ẹ̀yin ẹ kàn gbé mi dé ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi. Tẹ́ ẹ bá sì gbé mi dé ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi, mo máa fún yín lówó, ẹ má worry.
Èmi ò lémi ò gbé yín dọ́dọ̀ ẹ̀gbọ́n yín, àmọ́ ẹ kọ́kọ́ ro condition tèmi náà, nǹkan tó bá èmi náà, ẹ̀yin náà ẹ kọ́kọ́ tẹ̀lé mi náà dé ibi tèmi ń lọ. Tèmi bá wá ti débi tí èmi ń lọ yẹn o, ṣé ń gbọ́? Ẹ̀hẹ́n, nǹkan tèmi náà bá fẹ́ lọ ṣe, message tí èmi bá bá bọ̀ láti ibẹ̀ ló máa sọ bóyá máa gbé yín dọ́dọ̀ ẹ̀gbọ́n yín àbí mi ní gbé yín dọ́dọ̀ ẹ̀gbọ́n yín.
Kí ló dé tẹ̀yìn èèyàn máa ń sọ̀rọ̀ àná di bá mi kò
Kí ló dé tẹ́yìn ẹ̀pù ni mo ṣe fún yín jàre tó lù ẹ̀kọ́ lọ bá rẹ̀.
Ẹ ní mọ́tò mú ẹjọ́.
Ẹ wọ, ẹ má jẹ bá ṣe àjọ máa rọ́ lò
Ẹ má bínú, ẹ má jà rọ́ lù ògiri ẹ̀ ní dààmú. Ẹ ṣáà mọ̀ pé gbogbo èèyàn tó bá jáde láàárọ̀, òun ló máa gbàdúrà kóhun délé láyọ̀, ẹ jẹ́ ń délé láyọ̀.
Kò sẹ́ni tí ó gbàdúrà kóhun délé láyọ̀, a máa délé láyọ̀. Ẹ̀yin ní kẹ́ ṣe náà mà.
Ẹ̀yin náà jọ ìwà jẹ́jẹ́, mo ti gbọ́.
Ẹ ibì kan máa ń ṣèkì.
Ẹ òun náà ni mo fẹ́ wò. Ẹ jọ, ẹ bá mi bọ́ọ̀lù ẹ̀ ń bẹ̀ yẹn ná. Ẹ níbí ibi báyìí ni kinní tó ń ṣe yẹn, ibẹ̀ ni. Ẹ pẹ̀lẹ́.
A dẹ̀ ti fẹ́ wọ Ìbàdàn.
Ẹ àti fẹ́ wọ bẹ̀, àti fẹ́ wọ Ìbàdàn. Ẹ pẹ̀lẹ́. Wo ẹ ìyá mi, ẹ òun náà ni mò ń sọ. Ibi tá a dé yìí, nígbà tá a ti ń bọ̀ látòjú ọ̀nà àti gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lóríṣiríṣi, ó yẹ kí ẹ̀yin náà ti máa gbọ́ ọdún mọ́tò.
Pé a ti gbọ́, a ti fẹ́ dé Ìbàdàn.
Ẹ mo mọ̀ pé a ti fẹ́ dé Ìbàdàn, torí gbogbo wèrè tèmi ti mú nítorí nǹkan tí mo fẹ́ lọ sí, tí ó bá sẹ́yìn tí mò ń dúró gbé tí tèmi ò ní bá mi báyìí, òun ni ò sí
ọ̀nà. Ọlọ́run ṣàánú ẹ̀yin náà.
Ọlọ́run ti ṣàánú gbogbo àwa ni ká wá ṣàánú ara wa bá a ṣe wà yìí. Ká ní Ọlọ́run fi ń ṣe gàrí tíra mi ni sálẹ́sà mọ́tò lólúwo bá máa lọ sí pàkàpàkàpàkà sínsìn, mi ò ní kọ̀ pó gbóná. Nígbà tọ́lọ́run sì ti fi yín ṣe gàrí tíra mi, ẹ rọra dúró báyìí nísìn jẹ́jẹ́ jẹ́jẹ́, ẹ rọra bọ́ gbogbo nǹkan tẹ̀wọ̀ yìí kí nǹkan sáré tọ̀ ní èmi pẹ́ lórí omi.
Ah, bàbá onímọ́tò.
Ìyá ọlọ́kadà.
Ṣé ẹ mọ̀ nǹkan tẹ̀ ń sọ ṣá? Ṣé ẹ rí mi ni?
Pé?
Náà kò yé mi. Ṣé mi àti yín kọ́lá sí jọ́ǹbọ̀ látàárọ̀ ni? Ṣé ẹ rí ẹ wo lẹ̀kẹ́ wọ ẹnu ọkọ ni? Ẹ rí condition mi ni.
Ayé condition ní dákí ló kàn mí pẹ̀lú condition. Bọ́ pátá.
Ẹ?
Mo fẹ́ tọ̀.
Ẹ ẹ̀yin èèyàn.
Àwọn èèyàn wo? Àwọn àlìjànú nìkan ló máa wà mí kó la wà. Kí nǹkan sá ìṣẹ́jú mélòó lè àfi tọ̀? Èmi máa rẹ́ wúmà yìí nípasẹ̀ o.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Èmi kì í má ṣe báwo, mo ní máa ṣe nǹkan.
Mo mọ tí mò ń sọ o.
Èmi náà mọ tẹ́mi náà sọ. Èmi náà mọ tí mò ń sọ.
Bọ̀dá dírẹ́fà. Bàbá dírẹ́fà.
Ìyá mi. Kí má lo lẹ́gbọ̀bà.
Ọlọ́run fìyà jẹ yín.
Ọmọ.
Ọlọ́run fìyà jẹ yín.
Ọlọ́run ò ní fìyà jẹ gbogbo wa God, God, God no be shoemaker.
God will punish you.
Èmi ò mọ̀ pé ẹ̀yin tẹ́ bá lóyún báyìí gan, kíní yẹn á tún máa dùn àwọn ọmọ tán ti já balẹ̀ wọn lọ. Pẹ̀lẹ́.
Ayé yóò ní dá.
Ayé gbogbo wa.
Tí yín máa bàjẹ́ ni.
Oya, let's continue our journey. Wá wọ mọ́tò.
Àbí kò fẹ́ dá fún yín nìkan sínú jọ́jú olórí burúkú.
Sọ́ọ̀ lọ́mọ ni.
Ẹ ní mọ́kàn olórí burúkú olóṣù.
Kúkúkọ́. Kúkúkọ́ kúkúkọ́.
Ẹ?
Kúkúkọ́. Kúkúkọ́ kúkúkọ́.
Ẹ bọ̀dá bọ̀dá dẹ́rẹ́bà bàbá dẹ́rẹ́bà. Ah, mo kú.
Àkóbá kò ní wọlé mi.
Ẹ bọ̀dá bọ̀dá.
Àdábá kò ní wọlé mi.
Adé wà bọ̀dá kẹ̀.
Ọjọ́ tẹ́bí bá ń bọ̀.
Ayé ti bàjẹ́ o.
N ò ní rìn lọ́jọ́ náà. Èdùmàrè má jẹ́ kí n ṣe sábàbí ibi. Àkóbá kò ní wọlé mi. Àdábá kò ní àlọ́dẹ̀ mi.
Ẹ wo, ẹ wo,
Àkóyá ibi àríyànkórè ojú àṣà
Tèmi ti ta o, tèmi ti padà ta o, tèmi ti padà ta o, ẹ gbà mí o.
Àkóyá.
Ló ṣẹlẹ̀? Madam, ló ṣẹlẹ̀?
Ẹ wo, bọ́dá ìbí, àjọ ń bọ̀ ní dírẹ́bà ni. Ó ní ẹgbẹ́ mi débi bá, ó ní pé mọ́tò bùtú, plọ́ọ̀gì bàjẹ́, kí n dúró. Àwa dúró, bó ṣe rape mi nìyẹn, ẹ wo, ó rape mi, ẹ̀yin ẹ wá.
Confirm that body.
The man is dead, sir.
Dead?
Yes, he's dead.
Are you sure? Confirm?
Confirm dead, sir.
No.
Hey, hey, madam.
No.
Keep quiet.
No. Yeah, mo kú, mo kú.
So, ẹ̀yin ritualist ẹ jẹ́ ká gbádùn ní orílẹ̀-èdè yìí ni. So, ẹ máa máa mú ẹni lẹ́ni, ẹ máa máa pa wọ́n, ẹ máa máa parọ́. Hey, and you, oya, arrest that woman, pack that woman.
Ẹ jọ̀ọ́.
Kò ní wọlé mi. Àdábá kò ní wọlé mi. Ọjọ́ tẹ́bí bá ń pọ̀nà.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Arábìnrin, ó sọ pé ò mọ ọmọkùnrin yẹn rí, because mo ń wonder how a responsible man tó máa rí ẹni condition tó wà yìí tó dẹ̀ máa sọ pé òun fẹ́ bá ẹni fọ̀n. So it's better kó o jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀ So that everybody a lè tètè kúrò nídìí case. O ò ní ṣe ẹ̀wọ̀n, o ò ní jẹ̀yà ẹ̀ṣẹ̀ tí ò yẹ kó jẹ. Come to think of it, nígbà tí ẹ rí àárín ìlú Ìbàdàn, ẹ rí ilé kankan, ẹ wá wò pé ọ̀nà Ìbàdàn bí báyìí òun ló silent tí anybody ò ti ní rí yín. Ẹgbà tí arákùnrin yẹn ti ń ṣe tẹ́lẹ̀ nìyẹn náà.
Ọlọ́pàá, ẹ ṣàánú mi. Mi mọ ọmọkùnrin yìí rí sẹ́ẹ̀. Ṣẹ̀rí ẹ ṣe wo mi, responsible woman gbọ̀ngàn lèmi fúnra mi. Misunderstanding kan ló ṣẹlẹ̀ láàárín èmi àtọkọ mi. Mi ò dẹ̀ fẹ́ lọ sùn hòtẹ́ẹ̀lì, torí ẹ̀ ni mo ṣe pẹ̀gbọ́n mi Ìbàdàn pé mo fẹ́ wá sọ́dọ̀ wọn. Ṣé wàá rí bí mo ṣe ń lọ, mi ò mọ bí táwọn ọmọ jàgídíjàgan yìí ti wá. Wọ́n gba báàgì, wọ́n gba fóònù, wọ́n gbowó lọ́wọ́ mi. Àwọn olóyè kan ló fi ₦2,000 jẹ mí láàánú. Ibi tí mo ti ń rìn lọ ni mo ti pàdé ọmọkùnrin yẹn tó ń wa mọ́tò bọ̀. Ṣé ẹ̀dẹ̀ níbi tí mo ti rìn yẹn gangan, over 2 hours ni mo ti lò ń bẹ̀ sí, mi ò rí mọ́tò, mi ò rólùrànlọ́wọ́, ilẹ̀ dẹ̀ ti ṣú. Lóòótọ́ mo rí tó ń fi kọ̀rọ̀ kan, mo dẹ̀ mọ̀ pé mo ti paraku ni, ṣùgbọ́n mo fẹ́ mímí sọ́wọ́ Ọlọ́run wípé máa ṣọ́ mi débi tí mo lọ láyọ̀ àtàlàáfíà. Ó kù díẹ̀ ká dé spot tẹ̀ tí rí wa gọ́gọ́ yẹn. Mọ́tò yẹn, mo ṣàkíyèsí pé ó ń jáàkì lọ́wọ́ ẹ̀, ó ń jáàkì. Mo dẹ̀ ní kí ló ṣẹlẹ̀? Ó ní plug kan ó wà bí tí mo jókòó sí pé kí n bọ́lẹ̀. Ìgbà tí mo máa bọ́lẹ̀, ó fi bàbá mi lò pọ̀ ní.
Àkóbá kò ní wọlé
Lẹ́yìn tó ṣe tán, ó ní kí n jẹ́ ká máa lọ. Kí n wẹ̀yìn, mo rí kinní náà tó ń kọ́, ó kọ́. Nẹ́ẹ̀sì ó ṣubú lulẹ̀ ní ẹgbàá mi. Bẹ́ẹ̀ni.
So ká ní pé ó rape ẹ̀, ó wá wò ó pé òkúta lórí àbí ìgò ló bá là mọ́ lórí ló bá.
Ẹgbọ́n, ṣé mo sọ bẹ́ẹ̀? Ẹgbọ́n, ṣé mo sọ bẹ́ẹ̀?
No, nǹkan tẹ́ ẹ̀ sọ ò make sense. Ẹni ó kọ, kí ló ń jẹ́ ó kọ? Kí I don't even understand, sir.
Arábìnrin, ṣó pé gbogbo bó ṣe sọ story ẹ̀, ṣó rí pé story tó sọ nígbà tó mú ẹ lánàá, òun náà ló tún sọ láàárọ̀?
Bó ṣe rí nìyẹn.
Ṣó ti wá rí pé tó ṣe sọ story ẹ̀, mo listen sí ẹ?
Ẹ ṣe.
Mo mọ̀ pé òun parọ́ ni. Ṣó wá rí ní station wa mi báyìí, oríṣiríṣi punishment ló wà. Size everybody wà, ọmọdé, àgbà, ọkùnrin, obìnrin. Sórí tó bá deal pẹ̀lú ẹ, wàá sọ òtítọ́ tó wà ní ọ̀rẹ́ yìí.
Jọ̀ọ́ àǹtí, ṣe bóbìnrin ni? Ẹ wo, ẹ wò mí, ẹ wò mí, mi lè parọ́. Ọlọ́run, mi lè parọ́. Ọlọ́run, bó ṣe rí ni mò ń sọ fún yín yẹn. Ah, kí ni mo kò yẹ lẹ́yà?
Àti pé ó ní pé ẹ̀gbọ́n ẹ̀ kan ló wá bá nìbàdàn. Kí lorúkọ ẹ̀ dẹni? Níbo ló ń gbé?
Mo dárúkọ wọn lẹ́ẹ̀kan, Báyọ̀ lórúkọ ẹ̀. Sẹ́ẹ̀dì Agodi dẹ̀ lọ́dọ̀ wọn.
Sáìdì Agodi.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ bẹ́ẹ̀ dáadáa.
Sir, take her back to sir.
Madam, stand up.
Ìyà ìmọ̀dí kò má jẹ mí.
Ya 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 ya.
Àkóbá àdábá.
Pẹ̀lẹ́, fún mi.
Sis, ẹ kújọ́ mẹ́ta, sir.
Bye.
Yes, ma. Kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí nǹkan kan?
Kò sí nǹkan kan, kó bá máa sí ni. Actually, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àbúrò mi Adéṣẹwà ó ń wá mi bọ̀ wá sí Ìbàdàn. So ibí ló mọ̀ pé à ń gbé since the last time tó wá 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 last. So mi ò wá mọ̀ nítorí nọ́mbà ẹ̀ ò lọ, àti ń pè kò lọ, kódà gan nọ́mbà yẹn ti kú. So a fẹ́ wá check ká confirm bóyá ó wá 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 síbí àbó wà pẹ̀lú yín nínú ilé, a ò mọ̀, a kò fẹ́ confirm ni. Please, a wà worried.
I don't think so because èmi ò sí around for the past 2 weeks now. Tí mo délé ń sìn kò tí pé 2 hours. Ẹ rí i pé mo dẹ̀ tún jáde. So I'm not sure.
Okay, fine. Ìgbà tẹ́yìn náà ẹ̀ sí around, mi ò mọ̀ bóyá ṣé neighbor yín ó wà around all this while, a lè béèrè bóyá ó wà lọ́dọ̀ wọn or àti bí ó lọ síbì kan. We just need information, ẹ jọ̀ọ́.
Yeah, that's true.
Yes.
I guess, but like Mrs. Johnson, wọ́n wà around lánàá all through, I guess. Ẹ lè béèrè lọ́wọ́ wọn.
Ṣé kò ń ṣe Mrs. Johnson tó burú gan?
Àwọn ní.
Tó máa ń pariwo tó jẹ́ pé wọn kì í gbọ́ tẹ́ anybody.
Bí ajá.
Wọ́n ti change, ẹ má worry, wọ́n máa thanks
Ẹ wo babe, èmi ò ní strength wọn. Bóyá kí wọ́n fúnra ẹ lọ bá wọn sọ̀rọ̀.
Wọ́n sọ pé wọ́n ti change kọ́ máa attend sí wa.
Wọ́n ti change, ẹ má worry.
Wo lọ bá wọn sọ̀rọ̀, ọkùnrin ṣáà ni.
Kí lọ bá wọn àbí ká lọ bá wọn?
All right, bro.
Alright, báwo ṣe bá ẹ máa tẹ̀lé wa?
Ẹ tẹ̀lé wa ni. Ọmọ yìí ò dáa o.
Ó ti change, òun fúnra rẹ̀ ti change.
Ah, change.
Change eléyìí ò dẹ̀ dáa rárá, kò fit ẹ.
Babe, let's go. Wọlé.
Let's go àbí ká wọlé? Èwo ni kí n wọlé?
Ó yá, go inside now.
Babe, stop, ìwọ lóbìnrin síwájú.
Ṣé bọ́kùnrin ni wọ́?
Ẹ ó mọ̀ pé tó bá rí ẹ, ó lè calm. Jẹ́ kí mi wà ń bè. Kàn ó lè change mind ẹ.
Ọ̀gbẹ́ni fi mí lẹ̀.
Kí n tún dúró síta díẹ̀, ó mọ̀ pé mo máa like máa dúró síta.
Ó yà.
Ẹ̀ẹ́, ìwọ kọlẹ̀kùn máa wẹ̀ láti bí Ọlọ́run á sìn ẹ́.
Mo ń sọ fún yín, ẹ bá mi kó owó mi. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ àdàràdà, ọ̀rọ̀ òṣì lẹ́nu. Ṣé mo kọ́ bẹ́ẹ̀ ń pàtẹ́ wá jẹ gbèsè ni? Ẹ bá sọ mí dájú mo ṣe dẹ̀jà rẹ, ẹ bá sọ mí lórí burúkú, kí lẹ̀ ń sọ yìí? Mo kọ́ bá yín ni. Ó ní 7,200, 7,200. Mo máa ń sọ fún yín obìnrin, mo ní kẹ́ ẹ bá mi kówó mi. Ah. Tí mo bá wá bá yín, ẹ kúkú mọ̀ mí. Tí mo bá wá bá yín ní inú ilé yín bẹ̀ yẹn, gbàdógbàdó máa gbowó àgbàdo lọ́wọ́ yín. Ah, ah. Hey, ẹ máa gbọ́ àdàdà, 7,200, 7,200 sójú ọmọ kékeré owó ni. Ah, ọ̀rọ̀ yìí ti wá yé mi báyìí. Obìnrin yóò dẹ̀ mọ̀ mí.
Ìyá mi lọ má ẹjọ́ ìyá àbèjì mi ò máa gbúròó ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ara ilé wa.
So mọ́mí, ẹ̀ sí ilé lánàá? Ah, ẹ̀ sí nínú ilé yìí. Ah, gbẹdẹgẹ gbiná, nǹkan ṣẹlẹ̀ nínú ilé yìí. Ah, nǹkan ṣẹlẹ̀ o.
Bí kí ló ṣẹlẹ̀?
Ṣé rí ọkọ ìyá àbèjì ní alẹ́ àná, ṣe lójú wọn tú báyìí, ó ń tú báyìí bí iná. Ah, wọ́n ti lé ìyá àbèjì lọ.
Ìkúlẹ̀ abiyamọ lọmọ tó lóyún nú tó ní pẹ́ bímọ.
Ṣé rí, ká má parọ́, ìyá wa. Ìyá wa, ká má parọ́, ọ̀rọ̀ tèmi náà bù máa sọ. Abiyamọ ṣe mí náà. Ọmọ síbẹ̀síbẹ̀, kí la wá fẹ́ ṣe? Àmọ́ n tó kàn wá yà mí lẹ́nu, Àní tó yà mí lẹ́nu wípé tá bá wo tó ṣẹlẹ̀ náà, nǹkan tí ò tó nǹkan náà ni ó jẹ.
Kí ló ṣẹlẹ̀?
Kí wàá la fà lọ tá a fà bọ̀ sẹ́rọ̀ ọmọkùnrin wípé òun máa wà Haúsá wọlé báyìí kó wá máa kẹ́rù ní bí kọ̀ọ̀kan, mo ti tó méje tí n bá fojú wò. Ẹ wọ̀ pé ibi tí mo jókòó sàn tí màá ti máa mú gbogbo ẹ̀ náà rè kò ká má pọ̀rọ̀, ọkọ ẹ̀ burú. Àbọ̀rọ̀ mélòó ni?
Ó mà ṣe o. Ìyá mi náà, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni ìyá àbèjì ṣe fún ọkọ ẹ̀ tó fi lé jáde kúrò lé?
Ṣé rí, ìyá wa ń pa tìyàn, èmi ò mọ̀ o. Lóòótọ́ ni pé ìyá mi ná ojú tó lé ó tó kò ní wọn ni àwọn kan sọ pé èké ibìdùn wọn ni mo mọ́ múwèé, àmọ́ síbẹ̀síbẹ̀ èmi ò mọ̀ tó ṣe fọ́kọ ẹ o. Àmọ́ nǹkan mìíràn ló fẹ́ ṣe fọ́kọ ẹ, kò lè ju nǹkan tíntín lọ tó wá di olóyún gàgàrà bẹ́ẹ̀ yẹn tó wá lé síta. Bó ṣe jẹ́ nìyẹn o.
Mo ṣì bá gbọ́ ẹ̀ lánàá.
Àpá lóbìnrin ó sì sọ̀rọ̀ lọ. Máa jẹ́wọ́ mo lè jẹ́wọ́.
Ṣé ilé tó sọ pé ẹ̀gbọ́n yẹn ń gbé lélẹ̀?
Ọlọ́pàá, ṣé mi wàá mọ nǹkan tí mò ń ṣe ni? Ilé tá à ń bọ̀ lélẹ́yìí náà, ilé ẹ̀gbọ́n mi bá yọ̀ rèé.
Ṣé ẹ wà okay? No, mo kàn ń béèrè ni, àǹtí, ṣe máa gbé gbàjú fún yín o, because ẹnu tẹ́yìn náà ṣe ẹnu tẹ́yìn náà yẹn sọ pé first class yìí pé òkè ti gbé bẹ́ẹ̀ rí abẹ́yìn lẹ́ gbé bẹ́ẹ̀ ń sìn. Ilé tí mo gbà sọ pé mo ṣe kó dé by 2 weeks ago ni ẹ sà, tó bá jẹ́ pé òkè ó lè ní, ó lè sọ pé òun mọ̀ wá rí bí àwọn ò mọ̀ rí, mi ò rojú ẹ̀ rí o.
So first flat tó sọ pé ẹ̀gbọ́n ẹ̀ gbé, òun ni máyì sọ pé àwọn náà ń gbé.
Wọ́n ṣe mistake.
A ò mọ̀ra rí, officer, má mix ẹ̀ up o, a kò ṣe máa jọ mọ̀ra rí o.
So sure pé ilé brother tó sọ pé wá kí nìbàdàn, ilé yẹn lélẹ̀ ṣá?
Ṣé bí òun náà ni mò ń da ẹ ṣe rí bọ̀dá ẹ̀, ó jọ pọ́n ṣàrán o. Ẹ wo ilé kẹ ẹ wò ó, ẹ wo nǹkan tó ń sọ ẹ.
Are you saying pé ẹ mọ ẹnì kankan tó ń jẹ́ Mr. Bayo nínú ilé yìí? Bayo Williams?
Àtọ̀ àtọ̀.
Àdúgbò yìí ńkọ́?
Mi ò gbọ́ orúkọ yẹn rí.
Ok, ṣé kò sí ẹni tí a lè rí bá sọ̀rọ̀ nínú ilé yìí tí a tún lè béèrè lọ́wọ́ ẹ̀ bóyá ó ń jẹ́ Bayo Williams yẹn tẹ́yìn ò mọ̀?
Ẹ wò, ṣe rí chairman CDA mi báyìí, Ó ń ṣe party lẹ́kìtì. Ibẹ̀ ni gbogbo àwọn ará àdúgbò àtàwọn tá a jọ ń gbénu ilé, ibẹ̀ ni gbogbo wọn lọ. Ṣé kó tó lè padà síbẹ̀, ó máa tó bí ọ̀túnla àbí bí ijọ́ 4. Ẹ wo, èmi ò mẹ́ni kankan tó ń jẹ́ orúkọ tó dárúkọ yẹn o. Kí ni?
Uncle, ẹ sure pé kò sí anybody tá lè bá sọ̀rọ̀ nínú ilé?
Ẹ it's as simple as this ah. Gate wà ṣíṣì. Mo lè mú yín wọlé kẹ́ wá lọ look round. Ẹ dé wá wo ohun tẹ́ bá rí mbẹ̀.
Ẹ wo ọlọ́pàá, irọ́ ni bọ̀dá yìí ń pa o, ó jọ pé wọn ò san o.
Madam, màá gbé gbàjú fún yín o. Màá gbé gbàjú fún yín o. Ẹ wo, èmi ò ní wo condition yín o. Mi ò wá òkè o.
Thank you.
Ẹ wo, irọ́ náà ń pa o, ẹ bá mi sọ fún wọn pé kán wọlé, kán máa mi pẹ̀gbọ́n mi.
Officer. Sir. Yeah, take her. Yeah. Let's go inside the car.
Ah, mi ò lè lọ. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ n sòótọ́, ẹ jẹ́ n sòótọ́ gangan. Mi ò lè kúrò níbí. Ilé tí mo mọ̀ ní ilé yìí dáadáa, irọ́ ni bọ̀dá yìí ń pa, wọn ò gbé bíbá ẹ̀. Wọ́n kàn fẹ́ máa takò mi. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ ó dẹ̀ má bínú. Ẹ bá mi pẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín.
Ṣẹwà, ṣé o mọ̀ pé mò ń respect ẹ? Ṣé o fẹ́ kí n sọ fún ọkọ ọ̀rọ̀ fáàlù ẹ? So move this way.
Ah, mi ò lọ o. Ara àǹtí kan báyìí, àǹtí.
Hey, condition ẹ̀ òun ni mò ń bí ti bóyá.
Tèmi máa ti bàjẹ́ o. Ẹ wo kí ni ọwọ́ mi kò ń ta mí lọ́wọ́ ẹ̀dẹ̀ bá mi ṣí.
A máa ṣe. Máa ṣí fún ẹ, let's go. This way.
Pẹ̀lú oyún nú, wọ́n máa rob ni. Ó máa rob ni tó bá máa mú bọ̀dá ní pẹ̀lú bó tún ṣe lóyún nú. Bó ṣe wà yóò fẹ́ wá parọ́ ní pé wà táwọn táwọn jọ ń ṣiṣẹ́, àwọn ọjọ́ ń gbé bí.
Àwo kí ni ká ti pè yìí?
Orúkọ mi ni Barrister Ajíwọlé. Èmi ni agbẹjọ́rò fún ẹni tí ó kú, I mean ẹni tí ẹ pa.
Excuse me, lawyer. Mi ò kí ń ṣe apààyàn. Bẹ́ẹ̀ ni mi ò pa ẹnikẹ́ni.
Okay. Well, ìyẹn ò ṣe problem. Kò dẹ̀ sí ẹni tí ó lè jáde wípé ẹ̀yin lè pa. But pẹ̀lú gbogbo evidence tó wà ní ọwọ́ mi ní ibi báyìí àti ìdúró tí àwọn ẹbí ẹni tó kú tí wọ́n dúró pé dandan ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ dé ilé ẹjọ́. Well, mo mọ̀ pé táwa máa fi délé ẹjọ́, oníkálukú máa mọ stand ẹ̀ dẹ́, at least you be able to prove yourself right. Well, ìbéèrè tí mo tiẹ̀ ní fún ẹ ni wípé kí ni nǹkan tí Àkànjì, kí ni nǹkan tí ó ṣe gogogogogogo fún ẹ tó fi jẹ́ wípé nǹkan tó rò pé ó deserve àti pé nǹkan tó tọ́ sí ni wípé kò pa?
Lawyer, I said I don't know anything about his death. Why are you repeating the same thing? Mo ní mi ò mọ nǹkan tó ṣe, mi ò mọ ikú tó pa, mi ò mọ anything. Wo, ẹ̀yin officer, ẹ wá mú mi kúrò níbẹ̀, please. Ah!
Ó ta kókó, ó rú ni lójú, kò yéèyàn rárá.
Orúkọ mi ni Detective Romola. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ ní alẹ́ àná ní along Ìbàdàn Express Road. Mi mọ̀ bóyá ẹ mọ ẹni tó ń jẹ́ Adéṣẹwà Bẹ́wàjí sà.
Adéṣẹwà?
Bẹ́ẹ̀ ni sà.
Níbo lẹ ti bá rí? Ìyàwó kékeré mi nìyẹn. Ọ́físà, olórí burúkú ayé àtọ̀run lọmọbìnrin yẹn. Díẹ̀ báyìí ló kù kó pa mí. Ńṣe ló lé mágùn lẹ̀ fún mi. Ọpẹ́lọpẹ́ orí mi ló kó mi yọ. Àìmọye irú wọn tá ti mú. Ẹ̀gbọ́n, kí lèèyàn ń ṣe fóbìnrin tí mi ò ṣe fún Ṣẹ̀wà? Kí ni mi ò fi tọ́jú ẹ̀? Irú kẹ́wo ni mi ò fún tó tún á jẹ́ pé wọ́n á fẹ́ pa mí? Mi ò mọ bí tẹ́ ti pàdé o, tẹ́ bá rí ẹni kó má rìn sí sàkání mi ò, nítorí màá pa. Bẹ́ẹ̀ ni, màá pa o.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà o. Ẹ sọ nǹkan kan sìn ẹ ní pé mágùn ò ṣe mágùn. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe mọ̀ pé mágùn wà lára Adéṣẹwà?
Àà, nígbà tí mi ò kí ń ṣọmọdé, ọmọ àgbà ni mí.
Ẹ wò lóye, gbogbo ìgbà tẹ́ bá ti ń pè mí ní mọ̀ jẹ́ yín. Ẹ wo kíní tó wà lọ́wọ́ mi. Ata kéré, iyọ̀ dùn. Bàtà ṣe kéré tó ṣe ń ṣọkọ ojú, bẹ́ẹ̀ ni agbára tó ń bẹ nínú òrùka ìṣe lágbára tó. Ìfúnra àwọn àgbà ni. Gbogbo ìgbàkigbà tó bá ti wà lára yín, yálà inú àpò ṣòkòtò lẹ fi sí ni àbí ọwọ́ yín, olóyè, téwu bá ń bọ̀ lọ́ọ̀kan báyìí, kí á lára òfin yín. Tó bá gbẹ̀yìn yọ sí yín, ẹsẹ̀kẹsẹ̀ lẹ́ mọ̀. Kí ẹ tún wá wà nínú àkójọpọ̀ pẹ̀lú àwọn èèyàn yín, àwọn ará ẹni Tó fẹ́ ṣe yín ní ṣùkú, bóyá bíi májèlé àbí nǹkan kan tó fẹ́ fi sínú ọtí fún yín. Ọ̀ kí á lẹ̀ rí. Níbi tí ìfúnra náà ní agbára dé. A tún wá rí i pé bóyá ẹ fẹ́ ṣeré papọ̀ pẹ̀lú obìnrin kan tí irú obìnrin náà bá ní àìsàn kan ní ara. Ah, kẹ́ tó gorí ẹ̀ báyìí, ẹsẹ̀kẹsẹ̀ lára ò fún yín. Tẹ́ bá tún wá fẹ́ jáde, tẹ́wu wà lọ́nà, a tún sọ fún yín kẹ́ ẹ má kúrò nílé. Ká tún wá pa gbogbo yẹn tì. Tá a bá wá rí ọmọbìnrin tó wù yín tẹ́ ẹ fẹ́ bá ṣeré, kí irú obìnrin náà wá tún ní mágùn ní ara. Ọ̀ kẹ́ tó rọ̀lù báyìí, kí á lára ò fún yín. Ìfúnra àwọn àgbà ni. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, ẹ̀yìn Ifá, Ifá òye Elédùmarè.
Ní nǹkan kékeré.
Bẹ́ẹ̀ ni.
Ó ti di lílò lónìí.
Bẹ́ẹ̀.
Abẹ́rẹ́ bí mo ṣe rẹ̀.
Ok, ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó lágbára gan because ó ti la ẹ̀mí lọ. Bẹ́ẹ̀ ni, ó ti la ẹ̀mí lọ. A máa nídìí ní police station wa, sir. A kàn fẹ́ fi ọ̀rọ̀ wá yín lẹ́nu wò, ká kàn get àwọn information kankan tá a wà confused about.
Lágọ̀ọ́ yìí. Gbogbo eléyìí tí ń dà lẹ́yìn kan. Kí lẹ tún fẹ́ kí n sọ lẹ́yìn yẹn?
A ní take time yín, sir. A ní take time yín at all. Ẹ máa padà ń sìn.
Àkóbá kò ní
Níbo ni station yìí?
Alágbolé police station ni.
Ẹ̀yin ẹ máa lọ, màá bá yín.
A ní take time yín at all. Tá bá ti débẹ̀, tá bá ti béèrè nǹkan tá ní láti béèrè, kíá ẹ ti padà sílé.
Lọ́jọ́ tẹ́bí bá ń bọ̀ lọ.
Kò burú. Nǹkan ṣe wá.
N ò ní rìn lọ́jọ́ náà.
Hello, sir. Dáadáa ni o. Ẹ mo èmi náà tiẹ̀ ti ń try láti pè yín, bóyá network lórí fóònù yín ni ò jẹ́ kó connect mi tiẹ̀ wá mọ̀. Mi ò gbọ́. Ẹ wà ń Ìbàdàn. Ah, kí lẹ wá ṣe nìbàdàn? Ṣé kò sí sà? Ẹ ṣẹwà ṣẹwà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ẹ̀yin fojú kan ṣẹwà ṣá? Ó ṣà wà òkè, ó wà òkè. Ẹ kí ló wá ṣe? Ṣẹwà wà ní police station? Kí ló ṣẹlẹ̀? Kí ló wá débẹ̀? Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́. Police station wo? Police station wo nìbàdàn? Ok, mo ti gbọ́, mo ti gbọ́, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Kò burú, kò burú.
Àkóbá kò ní wọlé mi. Àdábá kò ní wọlé mi. Lọ́jọ́ tẹ́bí bá ń bọ̀ náà.
Lawyer, thank you for coming. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bá client yín sọ̀rọ̀. Ẹ jẹ́ kán jẹ́wọ́ fún wa. Because tá a ṣe ń bá madam sọ̀rọ̀, wọn ò ready láti cooperate pẹ̀lú wa. And à ń try láti consider condition wọn. Meanwhile, result autopsy tá a ṣe, ó reveal wípé attack ló pa máa yẹn, tó túmọ̀ sí wípé ó reveal wípé attack ló pa máa yẹn, tó túmọ̀ sí wípé madam wọ́n hit máa yẹn ní ikú máa yẹn ṣe ṣẹlẹ̀. Well, ẹ jẹ́ kí n sọ fún yín lọ́yà, any moment from now, a máa charge madam sí court. Inú mi máa dùn tẹ́ bá lè bá mi bá wọn sọ̀rọ̀ dáadáa. Kó jẹ́wọ́ fún wa. In fact, condition tó ń wà yìí, ó máa lè help wọn, a máa free wọn.
Madam, I'm a lawyer and I'm good at what I do. However, tí ẹ bá lè jẹ́wọ́ fún mi, màá mọ bí mo ṣe lè defend yín so I can get you exonerated. Kí ló ṣẹlẹ̀ gangan? Role wo lẹ play?
Lọ́ọ̀yà, mi ò ṣáà kí n ṣọmọdé. Ọ̀dọ̀ mi nìkún wà tí mo bá yó, tẹ́bí bá dẹ̀ pa mí, mo mọ̀. Mi ò mọ arákùnrin yẹn rí. Ó kàn fẹ́ fi tiẹ̀ kó bá tèmi ni. Ó rape mi ni, ó rape mi ni. Mi ò mọ̀.
Rape?
Yes. Ẹ ti ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, lọ́ọ̀yà, níbi tọ́rọ̀ dé dúró yìí. Ẹ bá mi pe ọkọ mi lọ́dọ̀ yín.
Mo fẹ́ bá sọ̀rọ̀ lórí fóònù yín, bẹ́ẹ̀ ni ẹ jọ̀ọ́, mi gbowó ọkọ mi.
Madam.
Sir.
Unfortunately, mo ti bá ọkọ yín sọ̀rọ̀. Ó dẹ̀ ní òun ò ní interest nínú ọ̀rọ̀ yín rárá. Wípé ẹ intentionally fẹ́ pa òun.
Pa ọkọ mi?
Yes.
Báwo ni màá ṣe pa ọkọ mi, lọ́ọ̀yà? Ẹ̀yin náà ẹ understand mi.
He's not interested. Kò sí nǹkan tá a ti bá wọn sọ. He doesn't want to be bothered with this.
Ṣé ẹ̀rọ ọkọ mi tẹ̀ ń wò yẹn? Aláàánú mi ni o. Gbogbo nǹkan tí mo dì pátá lónìí, òun ló gbé mi débẹ̀. Bọ́dá mi Báyọ̀ gan, òun ló help wọn. Kí ni mo fẹ́ pa fún?
It's very strange. It's strange. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, madam. Ẹ fọkàn yín balẹ̀. Like I told you before, I'm a lawyer and I know my job. Mo ti ń practice for a very long time. Now, àwọn ọlọ́pàá yẹn wọ́n ń threaten pé àwọn ń lọ court, àwọn ń lọ kíní kan. Kán lọ, ibẹ̀ náà máa ti bá èmi. Because I will deal with them. I will get you exonerated. As long as tí mo mọ̀ pé ẹ̀yin ti sọ fún mi nǹkan tó ń ṣẹlẹ̀, tẹ́ ní ẹ innocent. Ah ah, you will not go to jail.
Are you sure?
Don't worry. You will not go to jail.
Thank you so much, and I will appreciate that.
Don't you worry.
Lawyer.
Yeah?
Jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín.
Yeah, go ahead, ask.
Torí pé mo mọ̀ ọkùnrin ni yín.
Okay.
Bí mo ṣe wà tí mo jóbìnrin, tí mo bá wá ní mágùn lára, ẹ jọ̀ọ́, báwo ni mo ṣe máa mọ̀?
Madam.
Sir?
Mi ò mọ much nípa àwọn nǹkan báyẹn náà. But however, ẹ jẹ́ ká lọ court. I will deal with them.
No, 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 no. No! A máa lọ sí court. Yes, a máa lọ sí court. Nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ẹ ṣe fún mi ni wípé, bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi sọ fún àwọn family wípé kí wọ́n fi ọkàn ara wọn balẹ̀ o, kí wọ́n fi ọkàn ara wọn balẹ̀ dáadáa. Ọmọ yín kò lè kú lásán. I promise you that. Yes, ọmọ yín ò lè kú lásán. Mo sọ òótọ́ ọ̀rọ̀ fún yín báyìí. You can ask around, everybody knows me. Mi ò kí ń gba bribe. Mi ò kí ń gba àbẹ̀tẹ́lẹ̀ rárá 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 rárá. I will make sure I will get to the bottom of this. When we get to court, everything will balance and everything will be fixed. Ẹni tó bá yẹ kó lọ sẹ́wọ̀n, ó máa lọ sẹ́wọ̀n. Ẹni tó yẹ kí ó lọ sílé, ó máa lọ sílé. Ẹ ní problem, ẹ kàn fọkàn ara yín balẹ̀.
Pẹ̀lú gbogbo àwọn tí mo pè, the only solution tán ló wà, òun ní pé kí àwọn ẹbí woman yìí kán lọ bá àwọn ẹbí ọkùnrin tó ṣaláìsí yẹn, pé bí àtọ́ bá lọ bẹ̀ wọ́n, wọ́n á gbẹ́bẹ̀.
I don't think that will be easy o. Àwọn family victim yẹn, bí mo ṣe ń wò wọ́n yẹn, tó ń tutọ́ sókè, tó ń fojú gbà yẹn. I don't know if that will work.
Ẹ kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Láì jẹ́ bẹ́ẹ̀, woman yẹn á ṣẹ̀wọ̀n.
Àkóbá kò ní wọlé mi. Àdábá kò ní wọlé mi. Ọjọ́ tẹ́bí bá ń bọ̀.
Tí ó bá ń ṣe pé ayé rí bó ṣe rí, how can a man be so daft tó yẹ pé pregnant woman ló máa lọ rape? It's senseless.
Báwo ni ò bá ṣe dùn tó tó bá jẹ́ gbà tí máa yẹn ṣe ìwà burúkú yìí lọ́wọ́, àwọn agbófinró, I mean àwọn ọlọ́pàá, wọ́n kà mọ́ bẹ́ẹ̀, ṣé bí 17 years imprisonment náà bá fún un.
That would have been very good, but unfortunately, here we are.
Àkóbá kò ní wọlé.
I'll talk to them. Yeah, I'll talk to them and see if it's an option that we can explore. And if we have to go to court, ìwọ náà mẹ́ntò ní. I will stand tall and get her exonerated.
Ah.
Baby.
Mo lọ lọ látàárọ̀ tí mo ti dé.
Ẹ wo, ẹ má bínú, mi mọ̀ pé ẹ ti wọlé. Ṣé wà òkè? Báwo ni dé yín?
Mo wà òkè.
Ọlọ́run ṣeun.
Àwọn ẹ̀jẹ̀ ẹ̀ kọ́?
Wọ́n wà ń bẹ̀, wọ́n ń kick, wọ́n ń jápa pù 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 bí bàbá wọn.
That's nice.
Bọ̀ bẹ́ẹ̀ mi ṣe wà yìí o. Nǹkan tó ń ṣe àwọn èjì rẹ̀, òun ló ń ṣe wọ́n ibi tán wà yẹn. Ṣùgbọ́n èmi fúnra ara mi, nǹkan tó ń ṣe mí ọ̀tọ̀. Mo ti miss ọkọ mi gan-an. In fact,
Tó bá yẹ kí mo mọ̀ pé o sì wà nílé látẹ̀kọ́ ni màá ti wá bá ẹ.
Ìgbà tó o tí ì lóyún, ò ń béèrè fún kíní ètò yìí. O ti wá lóyún sí ìṣẹ́jú ìṣẹ́jú.
Ẹ filẹ̀, àwọn doctors gan máa advise wa ní clinic pé ká máa súnmọ́ ọkọ wa déédéé lásìkò yìí. Besides, wo irú ipò tí mo ti wà náà, mo ti fẹ́ẹ́ deliver, so má worry tírú ẹ̀ bá ṣẹlẹ̀.
Ó fẹ́ kí n fẹ́ fàṣẹ.
Yes, ìyẹn gangan ni.
Èmi náà ti wà nílé fún ẹ.
Ẹ kò sí wàhálà. Ẹ raṣọ ẹ rí pó fine.
Ó fine bolo tó ti raṣọ ìwà àtàṣọ ṣá. Wọ́n tún ti máṣọ mi.
Kò sí nǹkan kan tó ṣe. Ṣé wàá raṣọ eléyìí? Ó special o. Bẹ́ẹ̀ ni, tó bá gbọ́ ẹni tó ní gan, inú ẹ̀ gan máa dùn. Ṣé o mọ àǹtí tí mo máa ń sọ̀rọ̀ wọn fún ẹ tá jọ ń gbé ní compound tó ń gbé ẹ̀yìn flat ẹ̀yìn?
Ẹ nà.
Yes, àwọn ni wọ́n mú aṣọ yìí. Wọ́n dẹ̀ dídí pè mí ni. Wọ́n sọ pé àwọn fẹ́ kémi àti ọkọ mi ká wá fi ìjókòó, ká wá fi yẹ àwọn sí. Ìyá wọn náà ló kó ẹni tó kù fún wọn níyà. Wọ́n dẹ̀ lẹ́nu yẹn try gan lórí àwọn. Kwara State là ń lọ. So wọ́n wá fún wa láṣọ yìí lọ́fẹ̀ẹ́ lófò. Mo dẹ̀ ti sọ fún wọn pé inú ọkọ mi gan máa dùn láti tẹ̀lé wọn, so a jọ máa débẹ̀.
Ìyá ẹ̀ yẹ. Ẹ Ìlọrin ò jìnnà. Àdébẹ̀.
I trust you. But baby, jẹ́ ká fìyẹn lẹ̀. So jẹ́ ká bẹ̀rẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wo baby, gba báyìí já. Kí ló ṣe? Èmi.
Ẹ̀fọ́ àbìdí.
Níbo?
Ó fẹ́ pa mí.
Baby.
No, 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 no. Let me talk. Ó fẹ́ pa mí.
Kò yé mi.
O lé mágùn sára.
Mágùn. Má má má. Baby, kí ló máa ń pè mágùn yẹn náà? Má mágùn. Má how?
Àrẹ àgọ́. Wáyé ni.
Mi ò yàlè náà, kí ni mo fi mágùn ṣe? Wọ́n baby sọ péré ni.
Ta ló wọ̀n ẹ́ sí mi? Ó fẹ́ pa mí. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ tí mi ò ṣe fún ẹ? Ládùúrú bí ṣe ń kẹ́ ẹ, o ní lọ́kàn yìí pé ikú ló tọ́ sí mi àbí?
Ikú báwo?
Yẹ sọ kankan fún ẹ. Ẹnikẹ́ni tó bá rán ẹ sí mi pé kó wá pa mí, sọ fún wọn pé ò bá mi lẹ̀. Wàá wá padà lọ sórí mágùn tó fẹ́ lò fún mi yẹn, òkè rírí ló ti máa lọ lò. Mi ò ní kúkú oníkú. Ó yá, kó nu lé mi.
Baby, mágùn. Baby, kí ló sọ̀rọ̀ báyìí?
Tẹ́ ẹ kọ́kọ́ palẹ̀ mọ́ ara ẹ.
Baby, èmi, èmi, èmi ni.
Ìwọ, ìwọ, ìwọ fẹ́ pa mí. O fẹ́ pa mí. Ọ̀yà, ọ̀yà.
Lọ́yà, ẹ jọ̀ọ́, níbi tọ́rọ̀ dé dúró, kí ni nǹkan táwọn ọlọ́pàá tún sọ pé ó ṣẹlẹ̀?
Madam, I'm going to be frank with you.
Sir?
Àwọn ọlọ́pàá yẹn ti double down. Wọ́n náà fi ká lọ court. I'm not trying to scare you, don't worry. Níbi tí ọ̀rọ̀ ilé dé right now, wọn ò tí release body victim yẹn fún family.
Ah!
No, no, no. Kì í ṣe kẹ́yìn bẹ̀rù, it's not, don't worry. Gbogbo ẹ̀ la máa beat. Ṣó ti yé yín?
Okay.
Ẹ ní problem o.
Okay. But lawyer, bó ṣe ń lọ, ṣé kò ń ṣe pé mo máa ṣẹ̀wọ̀n?
Ah, ah. No. Ẹ lè ṣẹ̀wọ̀n. I will defend you. Mo máa make sure pé mo exonerate yín from this case. Ṣó ti yé yín? Now, ó láwọn èèyàn mi lókè ń bẹ̀ yẹn, contact mi ti máa ń bá sọ̀rọ̀.
Okay.
So wọ́n wá ń fi yé mi pé one option kan wà tá a ní tó lè jẹ́ kí case yìí go away.
Ó yá, ó yá, okay.
Wọ́n ní pé tí n bá lè bá ẹ̀yin àtàwọn family yín sọ̀rọ̀, ní pé kí wọ́n meet pẹ̀lú family victim yẹn, kí wọ́n jọ arrange nǹkan kan, bóyá kí family yín ṣe nǹkan tó jọjú fún wọn. So case yẹn a lè mọ bá ṣe máa bẹ̀rẹ̀ ẹ̀. Kì í ṣe pé mi ò lè, mo ready o, kò yé yín?
Okay. Okay.
So a lè lo option yẹn, kò yé yín? Táwọn family tán bá ti lè go get it away. But tó bá lè jẹ́ pé wọ́n fẹ́ jà ni, I'm equal to the task. It's going to be fine. Ẹ má worry o. I don't want you to stress. I will deal with this.
Àkóbá kò ní wọlé mi. Àdábá kò ní wọlé mi. Ọjọ́ tẹ́bí bá ń gbọ̀nà, n ò ní.
Jọ́nà. Èdùmàrè má jẹ́ kí n ṣe sábàbí ibi.
Ẹ káàsán. Ẹ má bínú o, mi rò pé mo rójú ìrí o.
Bẹ́ẹ̀ ni sir.
Bẹ́ẹ̀ ni sir. Ẹ rojú wa rí lóòótọ́. Àwa ni fámílì Adéṣẹwà, èyí tó wà láhàámọ́ àwọn ọlọ́pàá. Ọkọ ẹ̀ lélẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ rèé sà.
A kàn ní pé ká tiẹ̀ yọjú sí yín, ká wá kí yín. Bóyá tẹ́ ẹ bá ní bínú, bóyá ẹ lè fún wa ní audience díẹ̀ ká bá yín ní meeting kákọ̀. Ẹ má bínú, ẹ kàn gbọ́ nǹkan tá fẹ́ sọ. 5 minutes. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ sir. Ẹ jọ̀ọ́ sir.
Àkóbá kò ní wọ́n lé mi. Àdábá kò ní àlọ́dẹ̀ mi.
Ẹ dádì, ẹ̀bẹ̀ náà làwa bẹ̀. Bí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí bó ṣe máa níyànjú tọ́rọ̀ yóò ní dé court. Òun làwa ẹbí ti torí ẹ̀ wá. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe máa ṣàánú wa la wá fún ọ, nítorí pé ìyàwó mi lọmọ yín ló mágùn lára ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ló wà lórí ìjókòó yìí. Ẹ wò, àwọn ẹbí àti arrange owó tó jọjú dáadáa láti fi compensate family yìí. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá, ẹ gbà wá.
Èmi ò mọ irú ohun tá a kọ sí gbẹ̀du eléyìí o, torí pé ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ yìí kò yé mi. Tẹ́ bá mọ ẹni tó kù, tẹ́ bá mọ bó ṣe rí inú ẹbí wa ni, ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ yìí, ẹ mọ̀ kí kò yẹ ká tiẹ̀ jẹ́ wọlé gan dípẹ́ tẹ̀ mọ́ bẹ̀bẹ̀. Owó ò tẹ́ mi.
Àmọ́ bẹ́ẹ̀, àmọ́ bẹ́ẹ̀, àmọ́ bẹ́ẹ̀, gbogbo nǹkan la ti gbọ́, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ náà la mọ̀, ṣùgbọ́n ojú àánú náà lẹni kẹ́ fi bá wa wò. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wò pé ẹni tó ti kú ti kú, kó kíkú má di méjì sí wa lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹni kú ni tiẹ̀ gbé.
Ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ gbẹ̀bí mi ì ní gbọ́. Bẹ́ẹ̀ tún padà wá, mi ì ní gbà. Kódà ká kúrò ní kóòtù, gbogbo nǹkan tí mo ní pátá ni màá fi bá yín jà. Ọmọ mi ni, ọjọ́ ọ̀la mi ni. Ẹ pàdánù.
Ah,
Ìdílé yín ti rugi oyin. Mi ò ní gbà.
Bẹ́ẹ̀ ni bàbá mi sọ. A ní gbà. Ah, bàbá mi, ẹ lè aláwọ̀ láti máa bẹ̀ yín. Irú ẹ̀bẹ̀ òṣùwò nìyẹn?
Ó pa mí lọ́mọ, wọ́n bẹ̀ mí.
Kò jọ rárá sẹ́. Ẹ wéwọ ojú tí mo dì í, tí mo bá là tẹ̀síwá lórí ìjókòó, ilẹ̀ àga jù yín lọ. Ẹ kọ́ ṣe dànù jáde.
Ṣebí ẹ̀bẹ̀ náà la máa padà.
Ṣé ẹ gbọ́? À ń bẹ̀ yín náà.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́. Kálẹ̀ jayé. Kálẹ̀ jayé.
Ẹ mọ̀ wọ́n
Èmi náà ní Kalẹ̀ Jayé. Mi ò mọ̀.
Wá wo mi dáadáa. Ṣé ò mójú yìí? Bàbá mi, ṣé ìrántí ọmọkùnrin tó jókòó yìí? Nígbà tẹ́ sì ń ṣòwò kòkó, ọmọkùnrin tó fún mi lóyún nígbà náà lọ́hùn tó sá lọ. Tá a wá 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 tá a rí olójókòó yìí. Kálẹ̀ jayé rèé.
Ó dẹ̀ tún lórí láyà, ó wọnú ilé mi wá.
To be sincere, mi gbọ́dọ̀ parọ́ fún mi. Mo dúpẹ́ gidi gan. Torí pé tí ò bá sí ẹ̀yin, kò sí nǹkan tó ń jẹ́ èmi. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe fún mi ni mo really appreciate. Ṣé tilẹ̀ tẹ́ ẹ̀ṣẹ̀ bá mi rà ni kí n sọ ni, àbí tí àwọn ọsàn tẹ́ ẹ̀ ń bá mi rà?
Pàápàá jùlọ, ẹ má gbàgbé o, ọ̀gẹ̀dẹ̀ tẹ máa ń bá mi kó wá sèkó. Ẹ wò ó, mo really gbádùn ẹ gidi gan ni. Ẹ ṣé, mo dúpẹ́ gan, mo really appreciate lọ́wọ́ yín.
Kalẹ̀ jayé ẹ, àjọ ń rọra wa lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni Yorùbá bọ̀, wọ́n ní torí ẹni bá fẹ́ sọre, àgbẹ̀nipàdé awóore. Ìwọ làwóore ti wà. Ṣebí gbogbo bá a ṣe ń ṣe agbódegbà fún ẹ, tá à ń bá ẹ ralẹ̀, tá à ń bá ẹ ṣètò bó ṣe ń rí gbogbo èso rà àti gbogbo nǹkan tó fẹ́ ní sàkání ìlú yìí, bó ṣe ń mọ gbogbo àwọn sọmọrí ìlú, tá à ń ṣe gbogbo ẹ̀ kó wá lọ́fẹ̀ẹ́, gbogbo ẹ̀ náà ló ń fi nǹkan lé. Nǹkan yìí náà ọ̀dà wòyàwó mi, má wò mí o, wòyàwó mi, orí bó ṣe rẹwà. Ibẹ̀ lówó òun yìí lọ ń tọ́jú wa, àfi ń tọ́jú ẹbí, àfi ń tọ́jú ara. Ìwọ náà ń ṣe àánú fún wa. Àdúrà tá a gbà ni pé àjọṣepọ̀ yìí kó má bàjẹ́.
Àmín.
Ká jẹ́ kó pẹ́ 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 pẹ́, kó tún ran àwọn ọmọ wa lọ́wọ́.
Ó tiẹ̀ máa pẹ́, àjọṣe wa máa pẹ́, ṣùgbọ́n tẹ bá fẹ́ pẹ́, ó kù sí yín lọ́wọ́ o. Bóyá kẹ bá mi wá omi ìdọ̀kan sàkání, kémi náà fẹ́ kí n fi ṣàyà.
Mo fẹ́ ará ìlú, ará Èkó nìyẹn.
Àwọn ará Èkó tútù bẹ̀rẹ̀ o.
Wọ́n ti gbèsè wọn dé o.
Ẹ jẹ́ n bi yín. Ṣé èyí tẹ máa fẹ́ sílé lẹ fẹ́ àbí tí?
Nǹkan tẹ́ ń try láti sọ, mo understand. Ẹni tí mo ní kẹ́ bá mi wá, ìyàwó tí máa fẹ́ ní iṣu lọ́kà gangan ni mo ní kẹ́ bá mi wá. Ẹ má gbàgbé o, bí ẹ ṣe ń wò mí, iyọ̀ máa ń yin rẹ̀ lọ́bẹ̀ ni o. Mo ní owó lọ́wọ́ o.
Ẹrù wà ńlẹ̀.
Ẹrù wà ńlẹ̀ o. Ṣé rí níbi tí mi bá tọ́jú ọmọ tẹ́ bá fún mi dé, máa tún tọ́jú àwọn òbí ẹ̀ gan pàápàá. Òun ni kẹ́ bá mi wá.
Ìyẹn dà o.
Tó bá wá jẹ́ báyìí, ẹ̀yin ẹ fún wa ní àsìkò díẹ̀, ẹ fún wa ń gbà díẹ̀.
Ẹ ṣe máa expect.
Màmá ti sọ̀rọ̀ ló bá tán.
Ẹ wo ọ̀kan yẹn, ibẹ̀ yẹn ni mo ní a máa gbé signboard yẹn sí.
Ó dẹ̀ máa dáa dáadáa ń bẹ̀ yẹn, àbí?
Everybody tó máa ń bọ̀, wọ́n máa tètè rí pé nǹkan báyìí ló fẹ́ ṣe lórí ilẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí yẹn sọ. Ẹ̀rí yẹn
Kálẹ̀ jayé, kálẹ̀ jayé. Ó fẹ́ lo lẹ̀ sánsan nílùú wa yìí.
Ẹ wò ó, tẹ́ bá ti ṣe ojú nǹkan tó dáa, hospital ṣì ń bọ̀ ní ìlú yìí. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ la máa ṣe.
Baálé mi, kí ló rí sí nǹkan tọmọkùnrin yẹn sọ? Torí látìgbà tó ti sọ̀rọ̀ yẹn lọ́kàn mi ti wà lókè báyìí. Àti wípé láfikún, àǹfààní ńlá ló jẹ́ fún wa o.
Orí sọ, bó o ṣe ń rò ó lèmi náà ń rò pé àǹfààní wà ní ọ̀rọ̀ yìí o. Ṣùgbọ́n tá a bá wá ṣọ́ra, a lè má jẹ nínú àǹfààní tó wà ní ọ̀rọ̀ tọmọkùnrin yìí sọ yìí. Bẹ́ẹ̀ ni.
Lọ́nà wo?
Lọ́nà tó jẹ́ pé ó clear gan ni. Torí pé ọmọkùnrin yìí, tá a bá lọ náwó ọmọ kan nílé kẹta àbí ilé kẹrin sí tó lọ fẹ́ràn ẹ̀, àwọn òbí ọmọ yìí ló máa máa jẹ mùdùmúdù nínú àjọṣepọ̀ yìí. Wọ́n máa tì wá sẹ́gbẹ̀ẹ́ ni. Èmi náà dẹ̀ wò pé ṣe báwa náà bímọ tí wọ́n dẹ̀ dáa, tí wọ́n ṣe é wò, kí ló dé tá a wà tá a mówó lé tá a mú lọ ìta?
Ah, àgbà, ẹ̀rí yẹn sọ. Ṣùgbọ́n kan wà ń bẹ̀ o.
Èwo tó wà ní o?
Tí ò bá wá nífẹ̀ẹ́ àwọn ọmọ wa ńkọ́?
A má máa ṣe bẹ́ẹ̀ yẹn náà. Wọ́n ní dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Jẹ́ ká tiẹ̀ náwó àwọn ọmọ wa sí náà kó wá sọ pé òun ò fẹ́. Tó bá sọ pé òun ṣe àmọ́ ibi tá a gbọ́rọ̀ gbà. Ṣùgbọ́n a kàn lè dédé jókòó ká máa wò pé kò ní fẹ́ àwọn ọmọ wa. Èmi fẹ́ jẹun ọmọ dáadáa o.
Èmi náà fẹ́ Ẹ wo dúró ọdún tá a fi jẹyà lórí àwọn ọmọ.
Mo fẹ́ràn owó. Kálẹ̀ jayé fúnra ẹ̀.
Ojú yín ń dán báyìí.
Ojú tẹ̀yìn náà lọ, ṣàlàáfíà ni mo bá yín.
Àlàáfíà la wà.
Ẹ dẹ̀ kú tọ́jú wa.
Àwa ni, Ọlọ́run ló ṣe.
Àwa la ránṣẹ́ pè yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ lọ́jọ́ kìíní àná.
Tóbi, Tóbi o. Ó yá, bọ́ síbí. Kúnlẹ̀ báyìí, kúnlẹ̀ báyìí. Kalẹ̀ jayé. Tóbi rèé.
Orí adé.
Ọmọ èmi àti ìyàwó mi ni.
Pẹ̀lẹ́ ọkọ mi.
A ti bá sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí tibí tá a jọ sọ. Ó sì ti gbọ́, ó ti gbà.
Ó yá, súnmọ́ ọkọ rẹ̀, mọ́wọ́ ẹ̀ wá.
Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́.
Ẹ ṣé gan ni sir, ẹ ṣé gan ni ma. Mo really appreciate gbogbo nǹkan tẹ́ ti ń ṣe fún mi láti ẹ̀yìn wá lọ títí di ìsìn. Fún ìtẹ́ tó wá ṣe yìí, obìnrin máa fi gbó dáadáa sí lọ́wọ́ mi sí, nítorí pé màá túbọ̀ máa tọ́jú yín ju bí mo ti ṣe ń tọ́jú yín láti ilẹ̀ lọ tẹ́lẹ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́ sir.
Ọmọ dáadáa ni o. Ó dáa níwájú, ó dáa, gbogbo ẹ̀ ló pé síbẹ̀ o.
Ẹ rí pé ó jọ mí.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí mo kéré, mo fine gan.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ náà la ṣe fẹ́.
Àná mi, ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ kí wàá ní jíjẹ báyìí? Bẹ́ẹ̀ fẹ́ àròkà, àbáyín ròkà. Bó dẹ̀ sì jẹ́ yán ni, máa gún ni. Ń ṣe padìyẹ fún yín.
Gbogbo ẹ̀ ló pé síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tó o bá fẹ́ jẹ báyìí ni kò ṣàlànà sọ.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ ayọ̀ lè ní.
Ẹ ṣe má jẹ́ kémi tún dà yín láàmú, nítorí pé eléyìí tá à ń ṣe nǹkan ayọ̀ ni. Nǹkan ayọ̀ kẹ̀dẹ̀ ó fẹ́ ká celebrate ẹ̀. So èmi máa lérò pé ẹ jẹ́ ká jáde ká lọ celebrate ẹ̀.
Ìyẹn náà tún dáa. Ìyẹn náà tún dáa. Tóbi.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, ní sùúrù, pẹ̀lẹ́. Sorry. Pẹ̀lẹ́. Máa mú mọ́ra, ní sùúrù díẹ̀ díẹ̀. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Sorry. Ní sùúrù. Rọ́jú rọ́jú rọ́jú. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Rọra díẹ̀ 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 díẹ̀, rọra gbẹ́sẹ̀ lẹ́yìn.
Má ṣubú. Àti náà.
Ní sùúrù, ní sùúrù, rọ́jú.
Baálé mi, ẹ sọ̀rọ̀ ní.
Ká tiẹ̀ mọ ohun tó ń ṣe é ní pàtó, èmi fèrè kú Ọláfọládé kò yé mi, kó tiẹ̀ sọ nǹkan tó ń ṣe ká mọ̀.
Ẹ farabalẹ̀ o, ẹ jẹ́ kí àǹtí nọ́ọ̀sì jáde ká mọ̀ nǹkan tó ń ṣe o. Kò tó àgbo náà ni màá sáré lọ sọ́dọ̀ ìyá Àdìjá nísinsìnyí, màá ràgbo fún ẹ. Rọra, ẹ rọra, ẹ farabalẹ̀ o.
A kú oríire, nǹkan ayọ̀ ni o. Mo láyọ̀ láti sọ fún yín pé Tóbi ti lóyún ọ̀sẹ̀ 6. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Àti nọ́ọ̀sì ṣe é ṣú ọ.
Ṣebí ṣé mi ni.
Ìyàwó mi, aṣọ rírẹ, mo kúrò nílé ilẹ̀, mo bọ́ sí pẹ̀tẹ́sì, mo dànù olówó po. Jẹ́ ń pé bàbá olówó, jẹ́ pé kalẹ̀.
Eléyìí tó kù sí ni pé ẹ fi Tóbi lára balẹ̀, ó nídìí láti sinmi, ẹ má kó ṣe wàhálà kankan. Àti wípé lẹ́nu ìní sí ọ̀túnla máa mú lọ sọ́spítù mi fún antinata. Ẹ ti gbọ́.
Àti continental àti nata àti Nathaniel, gbogbo ẹ̀. Jẹ́ ń pè kalẹ̀ jayé, jẹ́ ń pa náà mi. Mo padà dáná olówó po. Kalẹ̀.
Ẹ má bínú mà, ẹ jọ̀ọ́ ẹ má bínú, kò kí ń ṣẹ̀bi mi, mi mọ̀ mọ̀.
Ẹbí ta wá ni? Ẹbí ta ni? Dá mi lóhùn, láìnú ẹ kó dá mi lóhùn, ẹbí ta ni?
Ọlọ́run tó ṣe yìí á tún ṣe mí.
Káìwé Ọlọ́run ni, Ọlọ́run ni. Ṣé Ọlọ́run ló ní kó yọyún? Ọlọ́run ló ní kó ṣẹ́yún fọ́mọ? Ọlọ́run ló ní kó balẹ̀ ọmọ jẹ́? Wọ́n fi ẹ́ jẹ oyè àwòdì, òrádìyẹ gbé. Simple oyún, simple oyún ẹyọ kan, òyọ́tì. Òrí yọ, ò balẹ̀ ọmọ jẹ́. Àwọn ẹgbẹ́ wọn máa yọ 10, 20. Ó dẹ̀ pera ẹ nurse. Wọ́n pe kápẹ́ńtà ò dáhùn, wọ́n pe mẹkáníìkì ò dáhùn, pera ẹ ní nurse. Ò ṣe oyún ò ríṣẹ́, ó wá ní kí n ṣe ẹbí ẹ, ṣé bí èmi tí mo fún ẹ, ẹbí èmi ni àbí? Wo arábìnrin, má jẹ́ ń lóko èèyàn lọ́rùn o. Tí n bá tún rí ẹ, tí mo rí ẹ ní sàkání.
Ẹ kí lè máa ṣe? No, kí lẹ fẹ́ ṣe? Kí lè tẹ̀ pariwo mọ́ nurse? No, kí lè tẹ̀ pariwo mọ́ wọn? Ẹ̀yin méjèèjì, ẹ ti torí ojú kòkòrò, ìjẹkújẹ, ìmọ̀tara ẹni nìkan. Ẹ fi mí, mọ́mì, ẹ fi mí fún ọkùnrin. Ó fún mi lóyún tán, ó sá lọ. Ẹ̀yin náà lẹ plan pé kí n yọ oyún yẹn torí pé ẹ ò rí mọ́. Nọ́ọ̀sì wa bá mi ṣe oyún tán, ó balẹ̀ ọmọ jẹ́ fún mi. Kò jẹ́ kí n lè rí ọmọ bímọ. Ẹ wá nípa ẹ fẹ́ ṣe kan, ẹ wò ó, mo fún yín ní ìsìn sí 3 weeks.
Tí ẹ bá fi lè wá ọkọ mi fún mi, tí ẹ bá wá Kalẹ̀ Jayé fún mi, màá ṣe nǹkan tí ẹ expect nínú ilé yìí. Ẹ wò, máa gbàgbé ọmọ yẹn tí mo ṣe, máa jọ yín lójú, ẹ̀yin méjèèjì, máa jọ yín lójú.
Ó ta kókó, ó rú mi lójú, kò yéèyàn rárá.
Àyàfi ní ìbárí kalẹ̀ jayé, ìbárí kalẹ̀ jayé, ilẹ̀ á ga jù lọ, ilẹ̀ á ga jù lọ.
Ìdúró kò sí fẹ́ni tó gbódò mi.
Yes, ó ti ring, sir.
Ó ring.
Bẹ́ẹ̀, ó ti ring, sir.
Hello. Ah, ó tiẹ̀ dáa, ó dáa tó o gbé. Mo ti pè ẹ́ láìmọye ìgbà, o ò gbé aago mi. Ó tún ti block nọ́mbà ìyàwó mi náà torí pé tó bá pè ẹ́ kó má wọlé. Mo kàn ní kí n sọ fún ẹ ní èsì ìdánwò tó o ṣe ó ti jáde. Ah, o mọ̀dánwò tó o ṣe. Ṣé mi sọ fún ẹ pé Adéṣẹwà ti fẹ́ra kù? Ṣé mi sọ fún ẹ? Ṣé mi sọ fún ẹ pé kó ti lóyún? Wo, orúkọ rere mi ó sàn ju wúrà àti fàdákà lọ. Èmi ò forúkọ mi ṣeré o. Tètè padà wá sílùú wa báyìí kó o wá yanjú gbogbo ọ̀rọ̀ tó dálẹ̀. Ah, kí ni kí n wá? Mi rò ṣe nǹkan ń ṣe ẹ́ ṣá? Ṣé o fẹ́ borúkọ àti ìwà rere mi jẹ́ láàrin ìlú? Kí n wá nǹkan ṣe sí? Ṣé ìgbà tó ń jí tó ń jí tó ń jí, o mọ̀ pé o máa gbé sí ayọ̀? Kí n wá nǹkan ṣe sí? Mo fún ẹ ní ọjọ́ 7. Mo fún ẹ ní ọjọ́ 7. Tó o bá fi ojú ré náà mi, nǹkan tó o máa bá ń bẹ̀, o ò ní yọ ń bẹ̀. Torí pé eyín tí ajá fi ń bọ́ ọmọ ẹ̀ ṣeré ló fi ń gé jẹ o. Mo ń sọ fún ẹ o. Máa sọ pé torí pé mò ń sọ òyìnbó kúẹ́kúẹ́ kan o. Mo ní nǹkan lọ́wọ́ gidi ni o. Mo ní nǹkan seriously. Tí n bá rí ẹ 7 days, ọjọ́ 7, wàá gbélé gbọ́. Kalẹ̀ Jayé, tí mo dẹ̀ pè ẹ́ pè ẹ́, o fún ọmọ mi lóyún, o fọ́n lùgbọ́.
Daddy, ẹ má
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù.
Ó tiẹ̀ dáa.
Àbí ṣé ara ìyàwó ẹ tó lóru tó pupa, ara ẹ ní àbúrò tèmi tó ti lu mágùn?
Ara ìyàwó mi ni.
Mo dárò, mo dárò, mo dárò, mo dárò. Ah, Daddy. Mo ti fọwọ́ ara mi ṣe ra mi, bàbá mi. Mo ti fọwọ́ ara mi ṣe ra mi. Ah, ẹ, ah, mi ò fìjà fọlọ́ ọjà ni.
Kò yé mi.
Bàbá mi, èmi gangan ni mo fi mágùn sí ara ìyàwó ẹ̀. Òun ni mo fẹ́ kó lu mágùn, òun ni mo fẹ́ dá sẹ̀ríà fún.
Ohun tágbàlagbà bá rí lórí ìjókòó, bọ́mọdé gorí igi ìrókò.
Ah, mo fọwọ́ ara mi ṣe ra mi, mo dárò.
Kalẹ̀ jayé, kalẹ̀ jayé, lílọ ló ń lọ yìí. Kò gbọ́dọ̀ ju ọ̀túnla lọ kó tó tún wá yọjú sí mi. Tó bá lè ju ọ̀túnla lọ péré báyìí, ó ti rí mi lé.
Ẹ ò mọ̀ pé èmi náà ò ní lè sùn, mi ò ní lè wò.
Bẹ́ẹ̀ni,
Tí n bá rí ẹ, mi ò mọ bó ṣe ń ṣe mí.
bẹ́ẹ̀ni.
Wò ó, jẹ́ n sọ nǹkan kan fún ẹ. Sórí meeting tí mò ń lọ fún léni, òun ló fà á. If not, ó yẹ kí n sùn láti èní títí di ọ̀túnla tí wọ́n ń sọ yẹn ni. You know how much I love you.
I know, baby.
Ọmọ,
Mo tiẹ̀ jẹ́rìí ọkọ mi. Mo mọ̀ pé ò lè fi ìyàwó ẹ̀ ṣeré torí pé mi gangan làyò ẹ̀.
ìwọ náà mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So, òun pull leg mi. You know how much I love
I love you too, darling.
you. Yeah, kiss baby.
Yeah, kiss your baby. Ah. Ṣé ọkọ mi.
It's alright, it's alright.
Kalẹ̀ jáyé tèmi nìkan. My baby. Tèmi nìkan.
Orí kí ẹ, ó tún ti bẹ̀rẹ̀ orí kí ẹ.
Ṣé kìí ṣe Kalẹ̀ Jayé ló lọ yẹn ṣá?
Kẹ̀yà drive safe náà wẹ ṣàánú mi o.
Náà ni.
Right, darling, go drive safe o.
Ìyá Ìbejì.
Ah, ẹ ká
Báwo ni, darling?
Àtọyún ìṣá. Ó kàn ń ga, ó ga báyìí ni. Ó wá jọ àwọn Kàyíté, àwọn ìkẹ́.
Oyún Yorùbá lélẹ̀.
Àbí dúró, ṣé ọkọ ẹ ni mo rí tó ń sìn jáde láìpẹ́ yìí?
Ah, so ẹ mọ̀ wọ́n láti jọ ẹ̀?
No, mi ò mọ̀ wọ́n.
Ọkọ mi nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ah, ó máa mójú lọ sọ́jà o.
Ẹ ṣé.
He's so handsome.
Ẹ ṣé ma.
Pẹ̀lẹ́ díẹ̀.
Yes ma.
Ẹ mo gbọ́ tó ń pè wọ́n ní Kalẹ̀jayé. Ṣé orúkọ wọn nìyẹn ni?
Bẹ́ẹ̀ ni, orúkọ ọkọ mi nìyẹn, Kalẹ̀jayé. Olúwa dúró tì mí. Ṣé tèmi nìkan ṣoṣo, bàbá tó ń bọ̀ lọ́nà.
Àmọ́ ò bá má máa ṣe bẹ́ẹ̀. Ó yẹ kó ní pet name fọ́kọ ẹ̀, big darling, sweetie, honey.
Ó dà, mo ti gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ yẹn, màá máa ṣe bẹ́ẹ̀. Àmọ́ ṣé ẹ̀yin mọ̀ wọ́n rí rárá ni?
No, mi ò mọ̀ wọ́n rí.
Báwo lẹ ṣe wá mọ orúkọ ọkọ mi?
Báwo ni mo ṣe fẹ́ mọ̀ ọ́? Nígbà tí mi kì í ṣe àtinúmọ̀ràn.
Ó yé mi náà lẹ.
Mo gbọ́ ńgbà tó pè wọ́n bẹ́ẹ̀ ni.
Òótọ́ ni, òótọ́ ni mo porúkọ ẹ̀. Òótọ́ ni.
Òòrùn pọ̀ o.
Ó pọ̀.
Kò dẹ̀ dáa fún olóyún kó máa wà lábẹ́ òòrùn.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, ó yá, yá, wọlé, wọlé, wọlé lọ.
Ẹ ṣé. Ẹ ṣé.
Pẹ̀lẹ́, my dear.
Yes ma.
Àsọ̀kalẹ̀ àǹfààní o.
Àmín o.
Pẹ̀lẹ́.
Wọ́n ní téèyàn bá wo ṣùṣù tó bá sọ ní lógúlùtù, téèyàn bá sọ di ìdàrọ̀, kò sí nǹkan tó bàjẹ́ nú ẹ̀. Kálẹ̀jáyé, ìwọ báyé mi jẹ́, ìwọ pa mí sáyé, ó wá ń ṣe bó ṣe wù ẹ́. Ìwọ gbàgbé ni pé ọjọ́ ló pẹ́, ìpàdé ò jìnnà. Ṣùwárí, gbogbo nǹkan tó bá wà níkàáwọ́ mi láti lè fi bayé ẹ jẹ́, láti lè fi gbẹ̀san ìkà tó ṣe fún mi. Ah! Máa ṣe, máa jẹ́ kó yẹ wípé obìnrin ni mí.
Ìyá àbèjì. Ìyá ń tù. Báwo ni, darling? Jọ̀ọ́ má bínú o, ṣé o lè sáré yọjú sí mi? Ok, mo retí ẹ. Ah, come in. Wọlé, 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 wọlé. Ìyá àbèjì, ìyá àbèjì. Báwo ni ẹ? Bóyá jókòó, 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 jókòó.
Ẹ ṣé.
Ṣé ò bínú pé mo pè ẹ́ ṣá?
Bínú kẹ́ bí mo ṣe gbọ́kọ̀ yín náà, mo ní kí sáré wá yọjú sí yín.
Because ìwọ ló já mi wọ́n ní o. Pé anything tí n bá fẹ́ sọ fún ẹ, kí n má máa dààmú ara mi wá bá ẹ, pé wàá wá bá mi, pé wàá máa ṣe like a form of exercise.
Yes, ṣẹ́yìn náà rí pò dà báyìí ni.
Ó dáa, ó dáa.
Ẹ ṣáà mọ̀ pé mi kì í lọ síbi kankan. Tí n bá wá síbí, kí n bá yín ṣeré, kẹ́yìn náà tún bẹ́ẹ̀ mi wò. Ẹ rọra mà.
Pẹ̀lẹ́, my dear.
Yes, ma.
Jọ, Ìyá Ìbejì, mo fẹ́ fihàn mi mọ́ sọ̀rọ̀.
Ó dà bẹ́ẹ̀.
Ó dà bẹ́ẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni.
Inú mi á dẹ̀ dùn tó bá lè ṣe fún mi. Sórí, ṣíṣe kan máa ṣẹlẹ̀ nídìílé wa. Kódà ṣó ṣíṣe tí mò ń sọ yìí, ó kàn mí gbọ̀ngbọ̀n. Ẹni tó kù fún mi gẹ́gẹ́ bí ìyá ni. Ó dẹ̀ di dandan kémi náà kì í ṣẹ̀yìn wọn.
Ọlọ́run á bá àṣírí.
Àmín, àmín, àmín. So mo wá fẹ́ invite wa àti bàbá yìí pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ ṣàánú mi, kẹ́ wá fi ìjókòó yín, kẹ́ fi yẹ́ mi sí, káwọn èèyàn máa rí yín báyìí, kọ́ mọ̀ pé ẹ mo láwọn èèyàn lẹ́yìn.
Àǹtí, ẹ jọ̀ọ́, ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ bí mi gangan náà rèé tẹ́ ẹ fi pè mí lórí fóònù pé ìyá ìbejì ò jọ̀ọ́, mo fẹ́ rí ẹ o?
Ṣé kò tó ń torí mi?
Àǹtí, mo ti sọ fún yín bí ẹ̀gbọ́n lẹ ṣe jẹ́ sí mi. Ẹ̀yin náà ò kí ń kóyàn mi kéré. Ó yẹ kẹ́ ẹ pè mí báyìí, kẹ́ ẹ wá sọ pé ìyá ìbejì o, lágbájá o, ó yá máa bọ̀ báyìí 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 báyìí, torí mo ní party mo fẹ́ ká jọ lọ. Ó tán.
Mo ṣe ìyá ìbejì, Ọlọ́run á pọ́n wọn náà lé. Aṣọ tá a mú leléyìí o. Ṣé ó fine ṣá?
Ó fine gan-an ni. Ah, ó tiẹ̀ tún ní oríṣiríṣi colour tí wọ́n lè fi mix
ẹ̀. A dẹ̀ tún mú yín ní unisex colour.
Oh, yes.
Ọkùnrin lè wọ̀, obìnrin náà lè wọ̀.
Yes.
So ìwọ àti bàbá ẹ̀.
Ah, èló wà ní báyìí? Dẹ̀ fine.
Owó aṣọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé màá gbowó aṣọ lọ́wọ́ ẹ̀ ni?
Ah.
Lémi tẹ́ fẹ́ pọ́nlé. Èmi ò lè gbowó aṣọ lọ́wọ́ ẹ̀ o. Nítorí ibi tá a ti fẹ́ ṣe ṣíṣe yìí, ó nọ́ọ̀sẹ̀ díẹ̀.
Ìlú wo gan la lọ?
Kwara là ń lọ.
Ah, ó nọ́ọ̀sẹ̀ díẹ̀, ó nọ́ọ̀sẹ̀
Ẹ máa rí epo, ẹ máa tún gbòtẹ́ẹ̀l àti pé stress, mi ò lè sọ, mi ì tiẹ̀ lè sanwó yín rárá. Ẹ gbowó jọjọjọjọ sórí ilé mo fún wa àti bàbá ẹ̀ ni.
Ọ̀dà, ẹ ṣé, àṣírí á túnbọ̀ máa bò.
Àmín, àmín,
Ọjọ́ náà á wà kó oore lágbára Ọlọ́run. Ẹ má ṣe yọ.
Àmín.
Àǹtí, kẹ̀dẹ̀ máa wo bínú ṣe rí báyìí rí lóbi yàn o. Bẹ́ẹ̀ ni. Ṣẹ̀rẹ́ ní gangan lọkọ mi máa wá sí i.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣáà mọ̀ pé wọn kì í wá bí gbogbo ẹ̀kọ̀ọ̀kan náà máa ń wá. Ṣùgbọ́n ju èní gangan lọ́jọ́ tó bọ́ sí.
Ọlọ́run ṣé o tó bójú mi jẹ́. Jọ tètè bá mi gbé sí wọn létí o.
Definitely, máa sọ fún wọn. Inú wọn dẹ̀ máa dùn láti tẹ̀lé yín.
Inú mi á dùn, inú mi á dùn.
Ẹ má worry, ẹ má ṣèyọnu. Ó dáa, mo ti gbọ́.
Ìyá Ìbejì. Ìyá Ìbejì.
Ẹ má sọ̀kò sọ́jà o.
Èwo ní tóbìnrin àtobìnrin?
Bàbá mi, mo fẹ́ gbé sórí.
Kò rẹ́ni sọ̀kò sọ́jà o.
Kẹ́ máa wò daddy, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kì í ṣẹ̀bi mi. Ṣe rí àsìkò tẹ́ sọ pé mo fún ọmọ yín lóyún tẹ́ ń wá mi kiri yẹn, ara mi ò yá. Àwọn ẹbí tẹ̀ ti gbé mi, wọ́n ti gbé mi travel fún treatment. Gbogbo fóònù mi gan, wọn jẹ́ n kó dání. Níwájú Ọlọ́run àtènìyàn tí a kì í pè jẹ́rìí irọ́, immediately tí mo padà délùú yìí ni mo wá yín lọ sílé.
Ẹ káàsán o. Hello. Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ta lẹ béèrè?
Ẹ káàsán.
Ẹ káàsán sá.
Ẹ jọ̀ọ́, daddy Tóbi àti mummy Tóbi ni mo béèrè.
Ah, wọ́n ti kúrò mi báyìí tipẹ́. Á ti tó bí oṣù 6 tán ti gbé bímọ.
Ẹ̀mí pé daddy Tóbi àti mummy Tóbi ò gbé bí báyìí mọ́?
Wọn ò gbé bímọ, wọn ò gbé bímọ.
Bọ́ ẹ, uncle, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ̀ bí mo ṣe lè get wọn, bóyá address ibi tó ń gbé nísìnyí àbí phone number tí mo lè pè wọ́n sí?
Ah, yeah, yes sir. Ṣé rí tí máa sọ fún yín pé mo mọ ibi tó ń gbé, mo ń parọ́ fún yín. Mi ò mọ whereabout tó ń gbà tó ti kúrò mi báyìí. One thing sir, ó dà pé mo rí pé kíní yẹn ń ka yín lára sir.
Mi ò bá ní kẹ́ lọ sọ́dọ̀ baálẹ̀. Ó ṣeé ṣe kí baálẹ̀ mọ ibi tó ń gbé.
Ok, pé kí n gba ọ̀dọ̀ baálẹ̀, ó ṣeé ṣe kí baálẹ̀ mọ ibi tó kù.
All right, yes sir.
All right.
Ẹ má sọ̀kò sọ́jà o.
Nígbà tó rí mi ò bá ti pè mí. Nǹkan tó ṣẹlẹ̀ ní dájú.
Ṣé pé mágùn tí ó pa ìwọ ló? Ah! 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 Àṣé inú ilé mi ni láti jọ ń ṣera wa.
Àṣé tá a bá sọ̀kò sọ́jà, ó ṣeé ṣe kó bára lé ẹni.
Àṣé ara mi ni só ti ń rùn.
Ẹ má sọ̀kò sọ́jà o, kó má bàbàrà lé. Torẹ́ni sọ̀kò sọ́jà o, ó lè bára lé.
Sorry, okay. Yes, sir. Ah, a ti gba result yẹn, sir. Bẹ́ẹ̀ni, máa yẹn ló rape ẹ̀, sir. Bẹ́ẹ̀ni, sir, máa yẹn ló rape ẹ̀. Woman yẹn kọ́ ló pa á. Result yẹn wà lọ́wọ́ mi, sir. Ó wà lọ́wọ́ mi báyìí, sir. Bẹ́ẹ̀ni, sir. Yes, sir. She's here.
Yes, sir. Sir, I have nothing against them, sir. Yes, sir. Acknowledge, sir. We are coming to the office now, sir. I will file a report against him, sir. They will meet in court. Yeah, yes, sir. Thank you, sir.
Yes, sir. Seriously, if not because of this day results, I will never believe that woman yẹn kọ́ ló pa man yẹn. Because mo wà ń bẹ̀ nígbà tá a arrest woman yẹn. Tó bá rí situation táwọn méjèèjì wà. I'm still really surprised.
In fact,
this result that is proving it to me now that that woman has nothing to do with that man. The man raped her.
In fact, ṣé ẹ mọ̀ pé ìgbà tí ọ̀rọ̀ yìí dé department wa, mi believe o. The result yìí ń sìn that has proven that it is actually true ni mo ṣe. In fact, I'm still surprised.
I'm not even myself. Báwo ni obìnrin, ọkùnrin ó rape èèyàn tó yẹ pé obìnrin tó lóyún o?
In fact,
kò ń ṣe ordinary kéde pé kò sóbìnrin kankan mọ́ láyé.
in this 21st century.
Sọ́jà o, ó lè bára lé.
Mo sure pé fáìlì woman yẹn ló gbé dání.
Ah, bẹ́ẹ̀ ni sir, òun ni sir.
Ṣé ti rí nǹkan tá a máa ń sọ nìyẹn. Ọlọ́run má jẹ́ kí èèyàn rìn ìrìn àfẹsẹ̀sí. Tí kì bá ṣe orí woman yẹn, ẹlẹ́dàá tó wà lẹ́yìn ẹ̀, woman yẹn ò bá ti máa fi aṣọ pépé kó máa fi lùkọ́ wá báyìí. In fact, inú ẹ̀wọ̀n ni ò bá bí ọmọ yẹn sí.
Sir, tí lady yẹn bá rí ajá ewu kó dá ẹ̀kọ́ fún orí ẹ̀ wà lẹ́yìn ẹ̀. Even gan ẹlẹ́dàá ẹ̀ kò fi sílẹ̀.
Gidi gan ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé o ti prepare file yẹn àbí?
Bẹ́ẹ̀ sir, of course, mo ti prepare, sir.
Ẹ lọ release woman yẹn.
Okay, sir. Okay, sir.
so And you?
Sir.
Ọkọ woman yẹn ó wà ń ta pẹ̀lú àwọn family ẹ̀.
Yes, sir. Yes, sir.
So go and see them now.
Okay, sir.
So you take them to DPO.
Okay, sir. Sir.
Ẹ má sọ̀kò sọ́jà o, kó má bàbàrà lé. Torẹ́ni sọ̀kò sọ́jà o, ó lè bára lé. Ẹni bá gbélé oní gíláàsì kò yẹ kó bá wọn ṣeré oko. Ìka ibi tànà sí ni mẹ́rin tó kù tí wá ní. Ẹ ṣe rere o, o, ẹ ṣe rere, ẹ ṣe rere o, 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 yé.
Ẹ ṣe rere, ìwà ìkà ò sunwọ̀n rárá òye. Ẹ jẹ́ ká ṣe rere láyé yìí o. Torí bá lọ bá ti lọ o, ó di dandan àbọ̀ ń bọ̀ wálé. Torí bá lọ bá ti lọ o, yeah, àbọ̀ ń bọ̀ wá bóníṣẹ́. Ẹ ṣe rere o o o, ẹ ṣe rere. Ẹ máa hùwà ìkà torí ẹ̀sùn o. Bẹ́ẹ̀ bá sọ̀kò sọ́jà o, yóò ta bára lé o. Ẹ̀yin tẹ̀ ń gbélé òní gíláàsì o, ẹ má má bá wọn ṣeré òkòyè. Torí bẹ́wúrẹ́ bá wẹ̀yìn o, àní yóò fèpè fẹ́lẹ́pè o. Ẹni nàka ibi sọmọ làkejì, ó di dandan o, àbọ̀ ń bọ̀ àfọníṣẹ́ o.